Wá yìí tì, ẹ jẹ́ kó máa lọ lẹ́sẹsẹ.
Lágbàáyé, ó tún yá o. Tọ̀nà kéèyàn tọ́jú ara tó ń tẹ̀mí ẹ̀ lẹ́yìn ìlà ìlò ìgbòkègbodò nú ayé. Báyé ti wá lu jára, àṣà àti ìṣe ti wọnú ara o. Oúnjẹ jẹ àti ìlànà àgbàwọsọlẹ̀ wá ti tàn kálẹ̀ òkè òkun. Títò tòun ṣe gba yìí lẹ̀ wa. Àwọn kan náà wà ń gbọnu ẹ̀ tó ń pèsè ẹ̀ tó ń tà. Lady K African Fashion and Spiritual Item Store. Ọjọ́ wọn ti bẹ́ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó wọlé Canada jàtú. Wọ́n gbàlejò ẹ̀ lọ́tún. Lady K African Fashion and Spiritual Item Store. Ọ̀dọ̀ wọn làwọn ọlọ́gbọ́n ti ń dorí ẹja mú tí ń sàṣọ tó dáa sára pẹ̀lú àwọn spiritual item tíṣẹ́ wọn múnádóko. Lò olóríṣi ẹ̀. Lady K ló ń ta àwọn oúnjẹ lẹ̀ wa, African food, African food store tí ò bẹ́ẹ̀ ni wọ̀nyá àjà tó ń tí ohun èlò àdúrà tó ń rọ̀bì pẹ̀lú ọwọ́ ayédànù lára ẹni. Ẹ̀ra spiritual item lọ́dọ̀ wọn àkẹ́gbáyé rọ̀. Wọ́n ń ta ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ arábí, awẹ́bí, ọṣẹ awọ ègbèdà, òróró àánú, òróró ìdáàbòbò, òróró ìṣẹ́gun, ọṣẹ ojúrere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó fi dórí àwọn lọ́fíńdà bíi Holy Michael, Ọ̀nàlà, Favour, Oyin Ògidì, lọ́fíńdà Back to Sender, Divine Grace àtonírúurú ẹ̀. African store la pè é. Wọ́n ta ìgbàlódé Kampala lóríṣìí, kì í bó, kì í yágbó, kò sì yá bọ̀rọ̀. Original Kampala tí wọ́n yàtọ̀ sí alárówọ̀rọ̀ wà tí ń bọ́ dànù ní fífọ́ ẹ̀kan. Ready to wear, already made Kampala ní. Gbogbo ẹ̀ láti ránlẹ̀ kẹkàrà kẹwàá ló kù. Ṣàṣàrà kó fún wọn tán ní bọ̀dí bọ́dí gbòòrò ayé. Gbogbo lòwò nílé iṣẹ́ Lady K fún gbogbo ọmọ aláwọ̀ dúdú ní òkè àti nílẹ̀ wa. Ọ̀dọ̀ wọn náà tún ní Africa food sí ń jáde. Wọ́n tà fún gbogbo ẹni tó bá béèrè ẹ̀. Oúnjẹ lẹ̀ wa Lady K, àwọn èèyàn yàtọ̀ wọn ta tó dàjẹ́. Wọ́n ṣayé lókà ní fọ́rìn. Wọ́n ta ráì tútù, ẹ̀wà, èlùbọ́, èlò ọbẹ̀, ata gbígbẹ àti kúkú, gàrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Lady K African Fashion and Spiritual Item Store wọ́n wà ní Hamilton lórílẹ̀‐èdè Canada. Wọ́n deliver káàkiri gbogbo ayé ilẹ̀ kílẹ̀. Ẹ sáà ti kà sí wọn kẹ́ ẹ mẹ́kọ́dá yín. Telephone 09153603347. Lẹ́ẹ̀kan sí 09153603347. Iléeṣẹ́ Lady K African Fashion and Spiritual Item Store. Gbogbo lòwò ní kí gbogbo àwọn customer wọn lè wà ókè.
Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K. Àpò ọdún ẹ̀ní, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àní fọdún eléyìí ṣàṣemọ. Ìwọ̀n pé ẹ̀yin ti TikTok yìí rí style yẹn dáadáa. Ẹ wo bó ṣe mu, ẹ wo design bó ṣe show sálẹ̀ náà. Yes, ó show dáadáa ní TikTok. Gbogbo ẹ̀yin mummy mi ní Facebook, YouTube, mo máa kẹ́yìn náà o. Bẹ́ẹ̀ tẹ̀ rí sálẹ̀ style mi wọ̀, but ẹ rí òkè ẹ̀ wọ̀. Ṣé wàá aṣọ mi tí mo ta tí mo wọ̀ yìí? Ẹ jẹ́ sáré ṣe ó ti di ẹ̀ lédè Yorùbá. Aṣọ tẹ́ ẹ wọ̀ lára mi, style Lady K African Store ló ń tà, tí í ṣe èmi. Jewelries etí mi, Lady K African Store. Títọ́run mi, set ni o, ṣùgbọ́n mi ló complete ẹ̀, mo kàn ló méjì ń bẹ̀. Four in one ni. Ó ní earring. Èmi máa like kí earring tóbi gan, but earring ẹ̀ ò fi bẹ́ẹ̀ tóbi, ó kàn drop níwọ̀nba. Ó dẹ̀ ní ring náà, but mi ò lo. Ṣé rí earring tẹ́ wọ́n létí mi náà, set ni láti Lady K African Store náà ni ẹ ti máa bá pàdé, set four in one. Ṣé rí ring ọwọ́ mi náà, another one tún ní o, set lòun náà, ó wà ní Lady K African Store, èmi náà ni mò ń tà. Ṣé wá rí chain ọrùn mi? Ìyẹn náà wà available ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ set chain yìí, ó wà. Tẹ́ bá fẹ́ set ring ọwọ́ mi, ó wà. Tẹ́ bá fẹ́ set earring mi, kò sí mọ́, but something similar ó wà available ní Lady K African Store náà lẹ́ máa ti. Tẹ́ bá tún wá fẹ́ kúlíkúlí aláta tí mò ń jẹ yìí, kúlí aláta tí mo fi ṣe Easter Monday yìí, ó wà Lady K African Store, ó pọ̀ lọ́pọ̀ yanturu. Kúlíkúlí aláta wà, róbó aláta wà, kókóró aláta ó wà tó wà crunchy dáadáa, ó wà ní Lady K African Store. Kí ló tún ti ń pẹlẹ náà? Plantain chips, òun náà wà ní Lady K African Store. Gbogbo ẹ̀, ẹ̀pà, ó wà ní Lady K African Store. Gbogbo oúnjẹ lẹ́wà, ó wà ní Lady K African Store. Àwọn aṣọ lóríṣiríṣi, ó wà Lady K African Store. Ṣẹ́rẹ́ aṣọ tí mo wọ̀ yìí, mo ní ní colour colour, mo ní green colour ẹ̀, mo ní blue colour ẹ̀, mo ní yellow colour, mo dẹ̀ tún ní wine colour, five colour style. Aṣọ tí mo wọ̀ yìí, òun ni mo ní. Mo dẹ̀ ní wọn ní size by size, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ó fine, ó mú yes. Tẹ́ bá rí wọ́n náà wọlé, máa mọ̀ pé yes. Àwọn tó wọlé rajà lẹ́yìn gan, wọ́n kó aṣọ mi jẹ, wọ́n ń bínú rajà ní pé, "Wow, I love your dress. Do you have something like this?" Money is available, check it out. Ọ̀nà wọ́n bó ti tiwọn ni. Ẹ̀yin tẹ́ wá wò mí lórí social media yìí náà, máa mí sí ẹ̀. Ẹ sì lè wọ́n fi lọ ṣe Thanksgiving, ọpẹ́ ọdún ní church ní next week. Ẹ lè wọ́ lọ àsálátù, ẹ lè wọ́ lọ sí get together party. Party wo ni màá gbórí wọ̀ báyìí sí tí wọ́n ní welcome mi? Àṣejù ní irun àyànná, Ọlọ́run ò sì nífẹ̀ẹ́ sàṣejù. Ṣókí lọ́bẹ̀ oge, ó ti dá tó, kò pọ̀ jù, kò kéré jù, ó ṣe rẹ́gí. Ó wà Lady K African Store. Bó dẹ̀ jẹ́ tẹ́yìn daddy náà ni, ó wà Lady K African Store. So bí yẹn ṣe jẹ́ nìyẹn, jẹ́ ká sáré ṣe program. A kú ọ̀rọ̀ àwọn èèyàn wa tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lánàá. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìlú Nasarawa, ìlú tí ń da oró lọ. Ọmọ Nàìjíríà, ẹ̀yin olóṣèlú wa nílùú Nàìjíríà, mo béèrè béèrè kan lánàá nígbà tí wọ́n ba àyájọ́ ọjọ́ àná jẹ́ fún àwọn tí wọ́n lọ ṣe Easter Sunday ní church, tí àwọn agbésùmọ̀mí dẹ̀ yà wọ church. Ẹni ìdìbò ìṣẹ̀rí fídíò church yẹn bí gbogbo wọn ṣe ń jó lọ́wọ́. Ẹ mọ àwọn Yíbò tí wọ́n bá lọ sí church fún irú occasion bíi Easter bẹ́ẹ̀ yẹn, Àwọn kan máa ń dáṣọ ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ẹlòmíì, aṣọ ẹ̀ ni wọ́n fi dàbọ̀ lánàá. Ẹlòmíì gan wọ́n tiẹ̀ dàbọ̀ because aṣọ jọra wọn. Wọ́n fi ìbọn spray wọn nínú church lánàá. Èyí ni mo ṣe rí fídíò church yẹn ní àwọn táwọn bandit lọ pa nínú church ní àná Easter Sunday. Náà lọ́wọ́lọ́wọ́ bá ṣe wá ń sọ̀rọ̀ yìí, ìlú Nasarawa ó ti di ahoro lọ. Ṣé bá ṣe máa máa wò ní ìbéèrè tí ò fàjà? Kí ló dé tó jẹ́ wípé ohun rere kankan kò tí orílẹ̀-èdè location 9 tí ṣe Nàìjíríà jáde? Irú àyájọ́ ọjọ́ ìní sọ yẹ ká máa jó, ká máa yọ̀, ká máa dunnú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àyájọ́ ọjọ́ ìní, ó yẹ ká máa jó, ká máa yọ̀, ká máa dunnú ni. But ẹ wo Nàìjíríà lọ́jọ́ ti tòní, ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti di aláìní ìyá mọ́ láàrin 24 hours ní ìjẹta sí àná. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti di aláìní bàbá, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó pọ̀ ní ìṣe wípé wọ́n lọ ṣe service ní church ní àná. Wọ́n lọ sí Palm Sunday, wọ́n pa wọ́n ní ìpakúpa. Ẹ̀yin Nàìjíríà pastor, báwo lẹ ṣe filẹ̀? Tó bá yá, ẹ̀ ní rí ẹyẹ ní church mọ́, nítorí nísìnyí àwọn people ìṣíjúlé church. Palm Sunday, wọ́n wọ church, wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa. Ó tún di ní àná, wọ́n tún wọ church lánàá Easter Sunday again, wọ́n tún pa wọ́n ní ìpakúpa. Ṣé tó bá yá, ṣe máa rí anybody ní church mọ́? Ẹ̀yin pastor Nàìjíríà, ẹ ní rí anybody mọ́ nínú church. Nigerian government, nígbà tí àwọn people yìí bá pa Christian títí tí wọ́n bá rí Christian pamọ́, ẹ̀yin mùsùlùmí, wọ́n á yí sọ́dọ̀ títí yín náà. Ìlú Nasarawa rèé o. Fídíò ẹ̀lẹ́wọ̀ lójú screen yẹn, máa play ẹ̀ kí gbogbo wa jọ wò ó. Ìlú ti dáwóró, ẹlòmíì ò tiẹ̀ dúró kẹ́rù, ó kàn he ọmọ ẹ̀ lápá, ó ní bó ló yá mi. Ẹlòmíì gò tí ì mọbi tó ń lọ, ó ṣàkọ́kọ́ fẹ́ sàsálà fún ẹ̀mí ẹ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú ò ṣe kíni, ìlú kò sí nǹkan tó jáàbò mọ́ nínú ìlú. Wọ́n ní láti sàsálà fún ẹ̀mí wọn. Ibi tílẹ̀ bá ṣú wọn sí, ibẹ̀ ló máa lọ sùn sí ní ìlú Nàìjíríà. Bẹ́ẹ̀ dẹ̀ ni Nigerian president of Nigeria làwọn busy ni wọ́n lọ from one country to another. Àwọn busy láti máa ṣe preparation 2027 election. Wọ́n busy, wọ́n ṣe preparation 2027 election. Wọ́n ní pé Saturday tó bá máa da Jímọ̀ láti máa mọ̀. Tó bá jẹ́ pé 2027 máa sún wọn ni, ó yẹ ká ti máa rí flashlight ẹ̀ láti 2026 yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi share ètò yìí, mi ò ní pẹ́ lórí ètò yìí. Tó bá jẹ́ wípé 2027 máa sún wọ̀, 2027 máa bí ọmọ gidi, ó yẹ ká ti mọ̀ láti ìsín báyìí, ló yẹ ká ti mọ̀ sílẹ̀ báyìí. Ó yẹ ká ti mọ̀ láti 2026. Àwọn ìdílé tí wọ́n ti sọ sínú ìbànújẹ́, àwọn ìdílé tó ti sọ sínú ìdààmú, ṣé àwọn ni wọ́n fẹ́ bá wọn fi ìdùnnú àti ayọ̀ máa retí 2027 pé kọ́ lọ jẹ́ kó dé? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọn ò róko ẹ̀. Ẹlòmíín sì tó bá pè wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bóyá ọkọ àbíyàwó tó fi di pé wọ́n lọ pa wọ́n ní Easter Sunday, tó bá bí ẹlòmíín léèrè, á lóun kò gbọdọ̀ wo expect pé nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ lákàtà wọn. Mo come across fídíò èèyàn kan, ẹni yẹn ń challenge Ọlọ́run. Mo wá fẹ́ tó question yìí sí gbogbo ojú tó bá lórí ọ̀fẹ́ àti àǹfààní àti wo program yìí. Kẹ́ bá mi sọ sí, kẹ́ bá mi kọ sí comment section. Ẹni yẹn ní láti máa sọ wípé ní 2022, ọlọ́pàá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní church lọ́wọ́. Ó di 2026, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ church lọ́ máa ń pa àwọn èèyàn báyìí. 2025, wọ́n lọ kó àwọn kan ní church. Ẹni yẹn ní ṣé kò sí Jésù? Ṣé Jésù òbí wọn ni? Ẹ gbọ́, gbogbo ojú tó wò mí, ṣé Jésù ló jẹ̀bi àbáwá la jẹ̀bi? Ìbéèrè ni o, because kì í ṣe Jésù ló ní kèmí àti yín lọ máa dìbò fáwọn bandit o. Èyí tó wù wá là ń ṣe o. Kò ń ṣe Jésù ló ní kí èmi àti yín ká lọ máa dìbò fún Federal Government of Nigeria tó jẹ́ pé terrorist ní gbogbo wọn. For allowing terrorists to be killing the citizens of Nigeria, it has shows that Nigerian politicians, they are all terrorists too. That is why they cannot stop it. If they are not a terrorist, they will have human feelings and find a solution to this killing going on in Nigeria. Every blessed day, I repeat, every blessed day ni wọ́n ń pa àwọn èèyàn ní Nàìjíríà sí. Kò sí ojúmọ́ kan tó mọ́ tí wọn ò pa innocent people ní Nàìjíríà. Tó bá jẹ́ wípé àwọn Nigerian government, I'm putting it to the whole Nigerian government o, not only Baba Tinubu o, Nigerian government, Nigerian politicians, tó bá jẹ́ pé wọn ò kí ń ṣe terrorist ni, Wọ́n á ti wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n á ti stop ẹ̀. Nàìjíríà tóbi ju ìlú tó yẹ kí terrorist wá máa dà láàbò lọ. Burkina Faso kò tóbi tó Nàìjíríà. Bí ìròbọ bí Boko Haram kọ́kọ́ dá kó yọ wọ́n lẹ́nu mọ́ ní Burkina Faso, bí òrò bẹ́ẹ̀ ṣá. Láti ìgbà tí Traoré tó ti pa thousands of Boko Haram ní èdè, just the president, báwo ni Traoré ṣe get irinṣẹ́ àti drone tó fi capture 1,000 Boko Haram a day tó fi pa wọ́n, tí Nàìjíríà ò lè get irú irinṣẹ́ bẹ́ẹ̀? Look at the way they were wasting Nigerian military life látara wípé wọn ò ní irinṣẹ́ tó tó irinṣẹ́. Kì í sì ṣe pé Nàìjíríà wọ́n ra irinṣẹ́ o, ó wà ibi tó kó wọn pamọ́ sí ni o. Ìlàjì irinṣẹ́ tó yẹ kí Nàìjíríà fi máa protect Nàìjíríà, Boko Haram ló lò. Boko Haram na dem dey use am. Báwo ni Burkina Faso ṣe ṣe tó fi ṣẹ́gun ọ̀tá tí Nàìjíríà ò lè gbé irú ìgbésẹ̀ yẹn, tó bá jẹ́ pé nítòótọ́ nítòótọ́ àwọn Nàìjíríà politicians ò kí ń ṣe terrorist, wọn ò ṣe kidnapper, wọn ò ṣe assassin? Ó yẹ kó ti wá solution bí wọ́n ṣe máa fi òpin sí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàsán, ẹ káàsán. Ọdún nìyẹn, bí wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Owó nìyẹn. Àwọn tí wọ́n lọ pa lánàá, ìjẹ́wọ́ lè kíyàn kú ọdún lẹ́nìí? Àwọn tí wọ́n lọ pa àwọn ẹbí wọn ní àná Sunday, Easter Sunday, ṣé wọ́n lè kíyàn kú ọdún lẹ́nìí? Tí wọ́n bá sọ fún àwọn tí wọ́n lọ church lánàá wípé bẹ́ẹ̀ ṣe dáṣọ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, mo dẹ̀ wọ aṣọ tí àwọn èèyàn dá sọ́rùn tí wọ́n fi lọ jó ní church lánàá, tí Boko Haram fi ya wọnú church yẹn tí wọ́n fi pa wọ́n, mi ò mọ̀ bóyá kí ni mo fẹ́ sunkún ni o. Mi ì tiẹ̀ mọ̀ kan tí mo kọ tó kàn tẹ̀ dé bá mi lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, because ẹ jọ̀wọ́, one minute, ẹ má bínú o, mo fẹ́ blow cold. Ẹ má bínú o, cold yóò ṣe mí lánàá o, kò ṣe mí tí mo fi bẹ̀rẹ̀ program o. Ìsinsìn tí mo bẹ̀rẹ̀ program ni mo ti sáré ní cold kọ́ lọ ń ṣàánú bẹ́ẹ̀ kẹ́ ni mo tọ́ ìtà sẹ́gbẹ̀ẹ́. Àwọn ẹni ẹlẹ́ni lọ jíjó ọpẹ́, wọ́n lọ jíjó ayọ̀, Boko Haram dẹ̀ wọlé, wọ́n dẹ̀ pa wọ́n. Wọ́n lọ jíjó wípé yes, ọdún bá àwọn láyọ̀, ó bá àwọn láyọ̀, àwọn wà láyé, àwọn wà láàyè. Àwọn obìnrin wọ̀nyẹn dá aṣọ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, wọ́n fi jó nínú church. Boko Haram dẹ̀ ya wọbẹ̀, wọ́n dẹ̀ pa àwọn tó máa pa. Àwọn kan wà lọ́sípítù báyìí sí. Ṣé irú àwọn yẹn sì ṣé àwọn ẹbí wọn ṣọ́ máa lè lanu kíyàn kú ọdún? Kí ni ohun tí ìjọba Nàìjíríà fẹ́ ṣe fún wa lórí ọ̀rọ̀ ìpànìyàn yìí? Ẹ promise wa, ẹni wẹ́ ò ní ṣẹlẹ̀ mọ́. Ìlú ló dáwọ́rọ́ náà yìí o. Tí Nasarawa bá ṣe bẹ́ẹ̀ tó bá empty, bí wọ́n ṣe ń sá lọ, ìbá play video, ẹ máa rí o. Àwọn ará Nasarawa, bí gbogbo wọn ṣe ń sá lọ yìí, tí Nasarawa bá ṣe bẹ́ẹ̀ tó bá dáwọ́rọ́, tí Boko Haram débẹ̀ tí òrè yọ̀ pa, á wọ another state. Wọ́n á lọ sí another state. Tó bá ṣàwọn yẹn náà lọ ṣẹ́ níbẹ̀, táwọn aráàlú tó kù tí wọ́n sá lọ tí wọ́n rí yàn pa bẹ́ẹ̀, wọ́n á tún bọ́ sí another state. Kó tó dà bẹ́ẹ̀, èmi àti yín ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Kó tó di pé wọ́n á tọ́ títí títí, wọ́n á tọ́ dé ọ̀dọ̀ àwọn ẹbí wa. Gbogbo àwọn tí wọ́n pa lánàá sí, tó bá sọ fún wọn wípé, "Ah, ojúmọ́ ibi mà ló gbọ́ yín lè ní o, ọdún tẹ̀rọ gbọ́dún ayọ̀ ní fún yín, ọdún ìbànújẹ́ mà ní fún yín o," àwọn people yóò mà ní gbọ́. Wọ́n á máa béèrè ní pé, "Are you God?" Kì í ṣe pé wọ́n l'accident o, wọ́n ò rìn lọ ní títì kí mọ́tò pa wọ́n o, wọ́n ò rìn lọ ní títì kan kidnap wọn níbẹ̀ o. Nínú chọ́ọ̀chì bàbá Tinubu àti bàbá Tinubu, ní inú church, àwọn Boko Haram ya wọbẹ̀, wọ́n lọ pa wọ́n. Ṣé bá ṣe máa wò nìyẹn tá máa fi rotate kiri yẹn káàkiri? Tí Nasarawa bá gbẹ tán, another place náà tún gbẹ, another place á tún gbẹ. Àwọn ibì kan náà wà ní ilẹ̀ Yorùbá of today tó jẹ́ wípé àwọn ìlú yẹn ti da ogo, àwọn èèyàn ti sá lọ tán níbẹ̀. Ilẹ̀ Yorùbá of today, ní àṣà èdè tí mo bá yín sọ̀rọ̀ yìí, àwọn ibì kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn ìlú yẹn ti da oró, tí ò sí àwọn èèyàn mọ́ níbẹ̀ nítorí ti Boko Haram. Àwọn Nàìjíríà politicians dẹ̀ ṣe bí pé àwọn ò rí. Wọ́n dẹ̀ dìbò lọ. Màámi, ẹ káàbọ̀ sórí ètò mà. Wọ́n dìbò lọ, wọ́n wà after election ni wọ́n wà after. Èmi àti yín ta lẹ́bí sí Nàìjíríà, Ibo la fẹ́ kẹ́bí wa gbà? Because ẹlòmíràn ní pé, "Ah, thank God you are not in Nigeria." Forget about it. Ìwọ tó wà Nigeria, do you think your life is safe? Your life is not safe. Let me tell you one thing. Gbàgbé pé kì í ṣọ̀dọ̀ ẹni kìíní ti ṣẹlẹ̀. Àwọn tó lọ ṣẹlẹ̀ sí lánàá, wọn ò believe ẹ̀ ò pé lè bá wọn o. Wọn ò believe ẹ̀. Tó bá sọ fún mi nù wọn lánàá pé má lọ church tó lọ yìí, kò ní gbẹ́ o. Alọ́lọ́wọ́ ò ní jẹ́ òun lọ dúpẹ́ fọlọ́wọ́ òun. Ẹ̀yin tẹ́ wá ń bẹ̀rẹ̀ wípé kí lọ́lọ́wọ́ wò tó fi yapa wọn nínú ṣọ́ọ̀ṣì, mistake lẹ ṣe o. Àwọn Nigeria politicians ló pa wá o, kì í ṣe Ọlọ́run ló pa wá o. Wọ́n dẹ̀ ní ogun àsọtẹ́lẹ̀ ni kò ní parọ́. I could remember very well ní 2023, a lot of prophecy ló jáde wípé tí ẹ bá ti dìbò fún bàbá Tinubu àbí any party ní Nàìjíríà, wọ́n á pa ṣégè sí i lára. Wá ìtẹ́wá fẹ́ máa blame Ọlọ́run pé ṣé Ọlọ́run ò rí ni? Ṣé Ọlọ́run ò ti gbẹnu wòlíì ẹ̀ sọ̀rọ̀ ni? Bíbélì gan sọ, ó ní ìlú tí kò sí wòlíì, ìlú yẹn wà nínú òkùnkùn. Ó ní ìlú tí kò ti sí wòlíì, tí kò sì sí ìran wòlíì, ó ní ìlú yẹn wà nínú òkùnkùn. Nítorí pé kí ni? Àwọn wòlíì àtọ́ yín sọ́nà. Bí Ifá ṣe tọ́ yín sọ́nà, tí Kùránì tọ́ yín sọ́nà, bẹ́ẹ̀ làwọn wòlíì náà máa tọ́ yín sọ́nà. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ fúnra ẹ̀ kó wá sọ̀rọ̀ fún wa, kó wá sọ fún yín pé tó èmi Ọlọ́run ni mo dé o. Ibi tí Nàìjíríà of today ti bàjẹ́ dé, kí Ọlọ́run Olódùmarè gangan tó dá Jésù, tó dá gbogbo wa, kó sọ̀kalẹ̀ sínú Nàìjíríà yẹn, kó sọ fún àwọn èèyàn pé èmi lọ́lọ́run o, mo wá bá yín sọ̀rọ̀ ní owó ní believe. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣọ́ba believe kí Ọlọ́run fúnra ẹ̀ kó sọ̀kalẹ̀ sínú Nàìjíríà? Ètò ìyẹn dẹ́nì bẹ́ẹ̀, káàbọ̀ sórí ètò. Kó sọ̀kalẹ̀ sínú Nàìjíríà, kó dẹ̀ fún àwọn èèyàn ní signal wípé èmi ni tí jẹ́ èmi ni o, èmi lọ́lọ́dùmarè tó dá gbogbo yín o, mo wá ta yín lólobó ni o. Election orí burúkú tẹ̀ ṣe Nàìjíríà, wọ́n kàn máa pa yín ni o. Ṣé máa pàwọn èèyàn ní belief? Ọmọdé rán ni, kò sẹ́ni tó rán lọ́wọ́ rí, kò sẹ́ni tó mọ̀ bóyá dúdú ni, bóyá pupa ni. Ẹni tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ kọ́ ló fún ààrẹ sọ̀kalẹ̀ wà láyà, àwọn ọmọ Nàìjíríà bá sọ lókùúta pa. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ Nàìjíríà, especially ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, tí wọ́n ti fi kó àwọn èèyàn ní ọpọlọ dé, ṣé àwọn tí wọn ò lè believe Olódùmarè tó bá sọ̀kalẹ̀, ṣé àwọn ló máa believe ọ̀rọ̀ wòlíì? That is why tí wọ́n fi pa wọ́n ní ìfọ́nàfọ́ṣù. Tẹ́rí kò sígbà tí mo bá rántí ìtẹ̀jẹ̀sílẹ̀ tó lọ nílùú Nàìjíríà tí mi ò kí flashback gbogbo ìran tí mo rí sórílẹ̀-èdè yẹn, kó tó di pé mo wá bẹnu jẹ́ lórí social media ní 2021 tí mo wá sunkún. Ẹ̀yin tẹ́ bá ní full video yẹn lọ́wọ́, kì í ṣe cut and paste tó ń gbé kiri o, ẹ lọ wo full video yẹn. Mo ní eléyìí ló ṣe ìgbà kẹrin tí mo máa rí ìran bí wọ́n ṣe máa pa àwọn èèyàn ní Nàìjíríà. Mo ní but mi ò lè hold ẹ̀ mọ́ ni mo fi sunkún wá ní ọjọ́ náà lọ́hùn tí wọ́n sọ di bímọ mi lọ́wọ́, ṣùgbọ́n tọ́lọ́ sọ di re fún mi. Mo ní eléyìí ló máa ṣe ẹlẹ́ẹ̀kẹrin, ṣùgbọ́n tí mi ò lè hold ẹ̀ mọ́. Kí ló wá mú mi tí mi ò fi lè hold ẹlẹ́ẹ̀kẹrin yẹn tí mo fi wá sunkún lórí social media? Ẹ lọ wo clip yẹn dáadáa, kẹ wá wò sí nǹkan tó ṣẹlẹ̀ sí wa nísìn. Àní ẹ má dìbò mọ́, Nàìjíríà ti tán. Gbogbo tó ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà of today, àìgbọràn ló pa wá kú lọ. Ṣùgbọ́n wọ́n dùn mí wípé àwọn tá a pè ní ìránṣẹ́ Ọlọ́run, àwọn tá a pè lóníṣẹ̀ṣe àgbà, àwọn tá a pè láàfáà àgbà, àwọn tá a pè ní wòlíì àgbà, wọn ò rí kíní kí wọ́n dẹ̀ ké sí gbogbo ọmọ ọ̀dọ́ wípé ẹ má dìbò mọ́, kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà mọ́, tí ẹ bá ti fẹ́ fojú sunkún ẹnikẹ́ni mọ́, tí ẹ bá ti fẹ́ fi ojú sunkún ẹnikẹ́ni mọ́, ẹ má dìbò mọ́. Ààrí pásítọ̀ kankan kó sọ bẹ́ẹ̀. Àwọn gan lọ́wọ́ máa sọ pé God bless Nigeria. Ààrí àfa àkọ́kọ́ kó ta wá lólobó. Ààrí àwọn babaláwo kí wọ́n sọ fún wa. Àfi kọ́ máa ní wípé nígbà tí wọ́n gbé ifá kanlẹ̀, ojú ọ̀run dúdú, ó funfun bì kan, ó ṣe kinní kan kìnìkan, ẹ tẹ̀lé ẹgbẹ́ ilé, ẹ tẹ̀lé ẹgbẹ́ ilé. Kò sí ẹgbẹ́ tí a bá continue àti máa tẹ̀lé ní Nàìjíríà yẹn, ikú ni. Nàìjíríà ti tó, ti lọ. Wọn ò lè rògbò ẹ̀ ṣe. Mo rí wòlíì kan ní, I think it's around December, towards December ending. Mo forúkọ bo wòlíì yẹn láṣìírí, ó wà lórí social media. Wòlíì yẹn ní láti wá sọ pé tó bá máa fi di òpin February, òpin February, ibi tí mo rí nìyẹn. Bí ó sọ jù bẹ́ẹ̀ lọ o, ẹ bọ̀ àwọn oní cut and paste, ibi tí wọ́n máa sweet oníkálukú lọ máa cut, but ibi tí mo rí nìyẹn. Mi ò dẹ̀ ní time àti lọ sórí page wòlíì yẹn kí lọ wo fún fídíò bí mo ṣe sọ wípé èyí tí mo rí tí mo gbọ́ ni o. Ẹ má ṣì mí gbọ́, èmi ò parọ́ o. Wòlíì yẹn tó bá fi di bíi end of February, ogun Boko Haram máa ṣẹ́ ní Nàìjíríà. Èmi Lady K sọ fún yín pé tá a bá ṣì rí bẹ́ẹ̀ wọ Nàìjíríà, ogun Boko Haram ò lè ṣẹ́. Ẹ lọ kọ sílẹ̀, ogun Boko Haram ò lè ṣẹ́ tá a bá ṣì rí bẹ́ẹ̀ wọ Nàìjíríà. The only thing tó lè ṣẹ́ ogun Boko Haram ni kí wọ́n pín Nàìjíríà, kó ní kálukú lọ nílò ẹ̀. Ìpìlẹ̀ tó ti bàjẹ́, kó ní kálukú lọ túnṣe, kó ní kálukú lọ secure ìlú ẹ̀. That is the only solution.
Because kò sí ni mo máa ń rántí dáadáa. Ọlọ́run tèmi ò sì ń ṣe Ọlọ́run afọ́jú, kò ń ṣe Ọlọ́run òkú. Ohun tó mú mi wá sun ẹkún kíkan lórí social media ní 2021, tí ẹ bá wo fídíò yẹn dáadáa, mo sọ nínú wọn yẹn wípé mo tẹsẹ̀ bọ́ pápẹ́, mo wá jókòó sílẹ̀ lẹ̀, mo ní kó bá mi yọ pápẹ́ yẹn, ṣùgbọ́n kò dùn mí, ṣùgbọ́n mò ń ké. Nígbà tó yọ pápẹ́ yẹn tó, mo ní kó fi mí sílẹ̀. Bí mo ṣe sọ nínú ìran yẹn nìyẹn. Lọ wo fídíò yẹn, 2021. Mo wá gbé ojú sókè báyìí, mo lólúwa, kí lẹ̀ṣẹ̀ wa? Ọ̀run sì ṣí, mo sì gbọ́ ohùn Olódùmarè, ó là gbọ́rọ̀. Òun lèmi ṣe wà lórí wípé àfi tẹ́ bá pín Nàìjíríà yẹn ni wọ́n lè stop àti máa pàwọn èèyàn nílùú yẹn. Ó ní àgbọ́rọ̀, ó ní àìgbọ́rọ̀ ló dà wá láàmú. Mo wá ké nínú ìran yẹn, ẹkún yẹn ni mo sọ títí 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 tí mo fi já sáyé, tí mo fi wá sórí social media pé èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àgbọ́rọ̀. Olúwa sọ pé a ò gbọ́rọ̀. Èmi gan tún wá challenge pé bọ́sà ń gbàdúrà. That is why tí mo fi máa tẹnumọ́ tí bá ṣe program gbà mí wípé ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò lọ́rọ̀ àdúrà. Àdúrà ò rọ́ mọ́. Bẹ́ẹ̀ bá gbẹ́bọ, tẹ gbé tutù, kí gbogbo babaláwo tó wà nílùú Nàìjíríà, kẹ́ tún lọ invite àwọn babaláwo sí wá níta, kẹ́ wá gbé fákalẹ̀, kẹ́ ṣe tutù, kẹ́ ṣe gbogbo ẹ̀, kí gbogbo àáfàá ayé kó sọ gbogbo Kùránì tó lágbára jù, kó sọ sílẹ̀, kí gbogbo wòlíì sọ Báíbù ìbáwò yìí, kẹ́ gbé seven book of Moses, kẹ́ gbé gbogbo ẹ̀, kẹ́ sọ kalẹ̀ sí Nàìjíríà, kó rán ọ̀rọ̀ Nàìjíríà mọ̀, àfi kẹ́ pé ìlú yẹn. Ẹ lọ dé ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tó bá délẹ̀ tó máa sọ fún yín pé Easter Monday 2026, ṣé mi ò sọ fún yín? This will be my evidence again when that time comes, because tí ìlú Nàìjíríà bá máa sún wọlé, for Donald Trump to make a move, ó yẹ kí solution kó ti máa jáde díẹ̀díẹ̀, kí ìbẹ̀rù tiẹ̀ ti wà lára àwọn Boko Haram yẹn díẹ̀díẹ̀, kí wọ́n ti yí ọwọ́ iṣẹ́ ibi wọn yẹ, kí wọ́n yí sílẹ̀. But instead of that, kí ló ń ṣẹlẹ̀? Ó ń pẹlẹ́kẹ̀ sí níbẹ̀ ní wọ́n rọ́gúnṣẹ́. Ọ̀rọ̀ Olúwa ò ní lọ láláìṣẹ̀. Ṣé ẹ mọyì àwọn wòlíì tó ti rí ìran tó láwọn rí wípé aṣọ Nàìjíríà sí Nàìjíríà ti fàya, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wo mọ̀ ìtumọ̀ ẹ̀? Ẹ wo gbà tí Barrister tó ti láàlá, yes or no? Ẹlòmíì ò tí dáyé o, tí Barrister kọ́ ló ń fi ọ̀run kẹ́ Barrister tó ti lálàá wípé òun lálàá wípé ogun bẹ́ sílẹ̀, ó di pé kẹ́lẹ́yìn kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Barrister lálàá yẹ, kọ́ ló bá wa fọwọ́ kẹ́ Barrister. Ṣẹ́mọye years back? Ẹ wá wo bí ta dé lọ́jọ́ ti tòní. Ẹ wo ìgbìyànjú àwọn bàbá Awólọ́wọ̀, nítorí wọ́n ti ní ọjọ́ ọ̀la wípé Nàìjíríà ò lè sunwọ̀n. Mi ìrò bí wèmí tí ìdáyé o, táwọn bàbá Awólọ́wọ̀ gan ti mọ̀ wípé bí ìtẹ̀ ìdáyé ni tó ti mọ̀ pọ́jọ́ ọ̀la Nàìjíríà ò lè sunwọ̀n, àfi kí ìlú yẹn kó padà pé. Àìwá pé ìlú yẹn títí di èdè lójoojúmọ́ ló fi jẹ́ pé ibi ibi, ìròyìn aburú, ìtẹ̀jẹ̀sílẹ̀, ipa ènìyàn ló lọ lọ́tùn lọ́sì. Do you think President Bola Ahmed Tinubu is not tired for killing, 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 hearing people dying, dying, dying? Baba is tired, but kí ni bàbá fẹ́ ṣe? Bàbá ti tired, ṣùgbọ́n selfish interest títí wọn náà yóò jẹ́ kí wọ́n ṣe the right thing at the right time láti pín ìlú yẹn. Ṣé lásán lẹ́rọ bí bàbá Ọbásanjọ́ juwọ́lẹ̀ fún bàbá Tinubu ni tó fi wá di jọ di collabo, tó wá jẹ́ wípé bàbá Tinubu, bàbá Ọbásanjọ́ ló tún wá ń pẹ̀lú láti máa campaign 2027 election fún Tinubu? Ṣẹ́rù bí lásán ni? Wọ́n ti rí pọ́jọ́ ọ̀la Nàìjíríà ò lè sùn wọ́n ni. Wọ́n ti rí pé kò lè sùn wọ́n. Ọlọ́run ní àgbọ́rọ̀. Ẹ wo ìgbà tó ti máa sọ wípé àfi kí Nàìjíríà pé, àfi kí Nàìjíríà pé, àfi kí Nàìjíríà pé. Tó bá jẹ́ pé Nàìjíríà ti pé ni, kò sí bí ogun Boko Haram ṣe lè dìde sí wa tó, a máa ṣẹ́ ogun yẹn. Kò ní dé ìkóríta tó dé, tó wá fi wá jẹ́ pé gbogbo ọjọ́ ayọ̀ ní Boko Haram sọ dọjọ́ ìbànújẹ́. Ẹ mọyì ìdílé tó wà nínú ìbànújẹ́ lọ́jọ́ tèmi. Ṣe bẹ́ẹ̀ mi tẹ̀ ṣùgbọ́n dúdú mo kàn dúdú kí wọ́n kó billions fún ẹlòmíì léèdì báyìí sí kó yá wọṣọ, kò ní gbà á. Á máa wò pé lágbájá ti kú, lágbájá ti kú, wọ́n ti yìí níbọn pa. Àgàgà kó tẹ̀ tún wá opportunity kó tún wá rí òkú yẹn sójú, kẹ wá kó billions fún wípé ó yá ró dẹ́dẹ́, kó kàn dúdú, kó kó sáṣọ bíi ti Lady K, ó máa lóhùn sọ́ọ̀rì ní a máa sọ ẹkún ìbànújẹ́ ni, nítorí pé kí ni? Ẹni tó kú yẹn kò lè rí mọ́, kò lè rí mọ́. Kò sí iye tẹ́ lè gbé fún ẹlòmíì. Trauma wípé Boko Haram pa lágbájá, Boko Haram pa lágbájá, trauma yẹn máa wà lára ẹ̀. Tó bá jàjà rí wèrè tó ń bọ̀ lọ́nà, ó máa rò bí Boko Haram ló bọ̀, ló máa lọ pápá búra ni. Nígbà tá à ń sọ fún yín wípé àwọn people yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ya plan kan tó máa ṣe, wọ́n ti yá tipẹ́tipẹ́, tipẹ́tipẹ́ ni wọ́n ti ya plan irú àrà tó máa fi Nàìjíríà dà látìgbà tó ti kó wọn wọlé sílùú. Èyí tó wáyé káwa náà fi wá dìde Kí làwa ń ṣe? Election, ìbò là ń dì kiri, jó là ń jó kiri. Ẹ̀yin jó kiri, Boko Haram náà dẹ̀ pààyàn lọ. Ṣé ká ní 50-50 ní Boko Haram ṣe? Ṣèbí nítorí àìgbọràn wa ni. Ẹ bá mi sọ fún President Bola Ahmed Tinubu pẹ̀lú gbogbo àwọn tí wọ́n pera wọn ní Nigeria politicians wípé entrance mélòó ló wọ Nàìjíríà? Tó bá mọ̀, entrance mélòó ló wọ Nàìjíríà? Wọ́n á ka border kiri, wọ́n á ka border kiri, wọ́n á ka border kiri. Àìmọye ọ̀nà míì tí Boko Haram ti là nínú igbó tó wọ Nàìjíríà láti pàṣẹ wípé kí ni? Kò sí security ní Nàìjíríà, kò sí security. Gbogbo nǹkan tó yẹ kí ìlú kó ní láti lè fi dáàbò bo orílẹ̀-èdè, gbogbo ẹ̀ kò sí kankan nílùú Nàìjíríà, kò sí. Torútorú wọ́n rú Boko Haram wọlé. Ṣé rí gbogbo game tó ń ṣẹlẹ̀ yìí? Àìgbọràn yìí náà ni. Ẹ wo gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Odùduwà Nation, àwọn kan tí ń ṣe bọ̀ kó tó di 2020 débi ìjọ ìwọ o. Bẹ́ẹ̀ ni, èmi ò kí pa irọ́. Àwọn kan tí ń ṣe bọ̀ kó tó dìgbà yẹn, ṣùgbọ́n nígbà tí èmi ìjọ ìdàtàwọn kan tí ó di wípé a bẹ̀rẹ̀ sí ní create awareness yẹn, ẹ wo àwọn evidences náà gbé wá fún yín nígbà yẹn. Kí ni gbogbo yín ṣe? Ẹ gbọ́ wa lọ́wọ́ náà. Bó ṣe fi trailer load àwọn people ìwọlé lọ́lọ́wọ́ tú àṣírí ẹ̀ tá àwọn video evidence. Mi ò lè káyé program tí mo ṣe tí mo fi create awareness. Mo ń sọ títí èmi nìkan, mi ò sọ títí àwọn bàbá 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 tó kù o. Tí a máa gbé fídíò wá, ẹ wọ̀ wọ́n o, wọ́n ti fi tírélà kó wọn wọlé sílẹ̀ Yorùbá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Bí ilé mọ bí ilé rántí ìyẹn gbà tí mo lọ topic Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ nísìn. Ẹ fún wa ní ibi tí kò sí Boko Haram nínú Nàìjíríà. Tó bá jẹ́ wípé agbọ́ràn ni, 2023 election kò yẹ kó ṣe ní Nàìjíríà, but àwọn kan fi ìdùnnú àti ayọ̀ ṣe, ṣùgbọ́n lọ́jọ́ tòní wọ́n sun ẹkún kíkorò. Ìbànújẹ́ ayérayé ti wà nínú ilé wọn nítorí Nàìjíríà ti kọlù wọn, Nàìjíríà ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọ́n ti rí ìjì ayé Nàìjíríà ó já wọn. Boko Haram ti pa wọ́n lẹ́bí. Àti ẹni tó jẹ́ wípé property tó ti kó jọ for so many years, nígbà táwọn kidnapper kidnap wọn, wọ́n tà ní gbàǹjo. Bàbá kan send message sí mi láti Amẹ́ríkà lánàá. Bàbá yẹn jẹ́ kó yé mi wípé ọ̀rẹ́ àwọn ti ta gbogbo property ẹ̀ ní Nàìjíríà, wọ́n ti lọ fi sanwó Boko Haram kidnapper. Ẹ gbọ́, wọ́n ti lọ fi gbogbo owó, wọ́n ti lọ fi sanwó kidnapper tó kidnap ẹbí wọn. Ẹ gèlè bí ti fẹ́ tún bá tù nílùú Nàìjíríà láti pàṣẹ àìgbọràn. Tó bá kidnap yín, governor tẹ ló dìbò fún, èló ló ń gbé sílẹ̀? Tó bá kidnap àwọn ẹbí yín, èló ni president gbé sílẹ̀? Tó bá kidnap ẹ̀gbọ́n, kidnap àbúrò, kidnap onírú, kidnap aláta, ta ló gbowó sílẹ̀? Àìmọye àwọn tó ti lọ ta property, ilé tí wọ́n jogún lọ́wọ́ àwọn forefather wọn. Ẹlòmíì ti ta, ó ti gbógun Boko Haram lọ, ó ti fi sanwó kidnapper. Nígbà tí kidnapper bá demand fún 100 million, iṣẹ́ kí ni kidnapper ṣe fún yín tẹ́fẹ́ fún 100 million? Ẹ̀yin fúnra láyé àtìgbà tẹ́ ti dáyé, iṣẹ́ ti ṣiṣẹ́ ti kó 100 million jọ rí? Ìbéèrè ni o. Ṣé ti kó 100 million jọ rí? Àwa di pé ilẹ̀ ẹbí kan wà níbì kan, ilé táwọn bàbá oníbàbá tí wọ́n jìyà, tí wọ́n fogún ẹlẹ́fọmọ wá tà, wọ́n lọ fi sanwó kidnapper. Ẹjọ́, ṣé ta bá gbọ́rọ̀ nígbà tá ti ní ẹ wo fídíò, wọ́n ti fi tírélà wọ́ wọlé. Mi ò lè káyè ìgbà tá gbé fídíò Dangote. Mi ò sọ́rí àti sọ because gbogbo kíní wọ̀ online tí wọ́n fi load àwọn Boko Haram wọlé. Mi ò lè ka iye ìgbà tá ti gbé fídíò ní Ṣàgámù bí wọ́n ṣe load àwọn Boko Haram tẹ́ ẹ pé wọ́n ní Fúlàní Haúsá tí wọ́n load wọn wọlé. Kí ló wá ṣe níbẹ̀? Oko bàbá wọn wo ló wà ní Ṣàgámù tó wá dá? Iṣẹ́ àgbẹ̀ wo ló wá ṣe ní Ṣàgámù tó fi tírélà load wọn wọlé? Gbogbo àwọn tó fi tírélà, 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 tírélà load wọlé sí each state, ibo ló wọlé sí? Wíàdé ṣe báwọn ọlọ́kùnrin forest yẹn tó ń pè ní ọ̀ǹtà yẹn? Ṣe rí pa ìgbọràn ló kó bá wa? Ṣe rí pé orí àìgbọràn yẹn náà la ṣì wà dédé tí wọ́n fi wá ń sọ ọjọ́ ayọ̀, tí wọ́n sọ dọjọ́ ìbànújẹ́ báwọn èèyàn lọ́wọ́ ní Nàìjíríà? Ẹ̀mí tó ti sọnù nínú oṣù tá a wà yìí kò ló ń kà. Ẹ̀mí tó sọnù ní last month kò ló ń kà. Nísìnyí, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní mark record burúkú fún wọn ní Nàìjíríà sí. Every Sunday lọ yà wọ different different churches, lọ́lọ́ pa àwọn èèyàn every Sunday. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan sì sọ wípé sẹ́ election ní no going back ni. Màámi abiyamọ tòótọ́ bí tètè rí comment yẹn, káàbọ̀ sórí ètò. Akú ọdún, akúyèdùn, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ṣe ń pariwo wípé sẹ́ election ní sẹ́ no going back lọ́rọ̀ election yìí, no going back lọ́rọ̀ election yìí. Òun láriwo táwọn èèyàn ṣì ń pa. Àwọn Fúlàní náà dẹ̀ jẹ́ kó yẹ yín wípé no going back náà ní pípa. Ẹ continue, kájọ máa ṣe kíni, kájọ máa ṣe kíni yẹn fúnra wa. Ẹyẹ máa ṣe election, káwa náà máa ṣe yín lọ́ṣẹ́. Ọmọ Yorùbá tàtà.
Ibi tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn, òkò burúkú tí wọ́n sọ sí àwọn ìdílé. Ẹjọ́, torí Ọlọ́run, báwo la ṣe fẹ́ mọ́kọ̀ yẹn kúrò bẹ́ẹ̀? Ṣó lè kúrò bẹ́ẹ̀ mọ́? Kò lè kúrò. Kó tún wá di wípé ó máa wá kọ àwọn ẹbí títí wa, ó better ká wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Bàbá Tinubu is not our enemy. Yes kẹ. Bàbá Tinubu kọ́ ló bà Nàìjíríà jẹ́ débi tó dé. Yes kẹ. But Bàbá Tinubu can do better than this. Bàbá Tinubu can do better láti pín orílẹ̀-èdè yẹn, kó ní kálukú lọ́nlọ́ ẹ̀, kí ìtẹ̀jẹ̀sílẹ̀ kó dópin. Tí bàbá Tinubu bá lọ 2027, tí wọ́n lọ 2031, àbí 31 kan lọ́ba ló dáa. Tó bá ti gbé láti 2027 again, wọ́n á gbé wọ 2031. Tó bá gbé 2031 lẹ̀, mo lè fi gbogbo ẹnu sọ́pàwẹ́ bí wọ́n ṣèfù Nàìjíríà yìí. Ọlọ́run, pẹ̀lú Nàìjíríà tá à ń wò yẹn, nobody is safe. Forget that you are a politician. Àwọn tó máa ṣe bàbá Tinubu lọ́ṣẹ́ gan wà available. Àwọn Gumi and co, do you think they are happy with him? Kí wá lóde tá lè come together ká bá bàbá Tinubu sọ̀rọ̀ pé, "Bàbá, ẹ wá bíbà, ogun tó ń ja àwọn èèyàn yìí, a fẹ́ fi òpin sí, kó má bàa padà ja ìdílé tí yín gan lọ́jọ́ ọ̀la," kí Gumi má bàa ní kẹfò kẹ́nìṣó. Where is Gumi today? Gbogbo lílẹ̀ tí Gumi lẹ̀ àti Sultan of Sokoto, ṣàrò pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe ni? Ṣàmọ́rú plan tó tún ti ní fún yín? Ṣàmọ́rú nǹkan tó fẹ́ ṣe fún yín? Because ẹ̀yin kan pariwo 2027. Ohun tó yẹ ká máa rán fàì kókókó òun ni pé bàbá Tinubu, Ọlọ́run gbé gbogbo agbára yẹn lé yín lọ́wọ́, and this is our own time opportunity lálàrí tí bàbá Tinubu lè jẹ́ president of Nigeria. Ó yẹ kó fi mú iṣẹ́ yá ni. Ẹ gbọ́, jíjẹ tí bàbá Tinubu jẹ́ president of Nigeria, ó yẹ kó fi mú iṣẹ́ yá ni láti pín orílẹ̀-èdè Nàìjíríà, kó ní kálukú máa lọ́lọ́ ẹ̀. Èmi ò wá mọ̀ bóyá àwọn Fúlàní, bóyá gbà táwọn àti bàbá Tinubu tọ́jọ́ máa ń ṣe meeting, tọ́jọ́ ṣe wọléwọ̀de, ẹjẹ́ débẹ̀, èmi ló kàn, ẹ má jẹ́ bá ti yín jẹ́ o. Bóyá wọ́n ti fún bàbá ní nǹkan jẹ ní o, tí iye bàbá ti rá, tí bàbá ò fi lè gbọ́ gbogbo ẹkún tá à ń sùn. I don't get it. Tí bàbá kò fi lè think further wípé òkè tí bá ṣe ọdún 8 mi pé kí ló máa ṣẹlẹ̀ in future. A lot of prophecy gidi lọ́tún tó ti wà níta. I know some people will not believe. They will be calling them fake wòlíì, fake prophecy. Ẹ continue, ara ìgbọràn náà ni, ara ìgbọràn ni, ara ìgbọràn ni. Nígbà tí mo wà lábújá, mo ti sọ́rí lórí ètò tí Olúwa tún bẹ̀rẹ̀ sí ní ṣe ìròyìn fún mi báyìí. I challenge God, Olúwa, kí ló dé? Èyí tí mo rí tí wọ́n fi mí ṣe yẹn lórí social media, tí ẹ pàdé ẹ̀dọ̀ mi dé gbàgán, mo wá padà jẹ̀wá kò jiná. Má fi kankan ọ̀bí mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Let Nigeria be. Ohun tí mo sọ fọ́lọ́run nìyẹn pé kò kàn mí mọ́. Hello there. Yes, where you going? Basketball. Má pẹ́ o, tó wà wà búrò. No, 2 hours ní kò lè má lò ju 2 hours lọ. Má lò 2.5, 2 hours. Set your alarms. Ṣebí mo ní, ah, ṣebí mo sọ̀rọ̀ kan fún ẹlẹ́ẹ̀kan kí tó kó lè bọ́ wà lórí live program o. Ok, ẹ má bínú. Bóyá wọ́n ti fún bàbá ní nǹkan jẹ ní o, tí bàbá ò fi lè think fast. Nígbà yẹn náà, continuously, continuously lolúwa máa fi omi ohun tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, kí n tó sọ fọlọpọ ló wá wá mi ìfi kọ́kọ́ tó bá máa ṣẹlẹ̀ Nàìjíríà, mi ò tiẹ̀ fẹ́ mọ̀ mọ́. Ohun tó máa ṣẹlẹ̀ sáyè tèmi fún ara mi ni kò fi hàn mí. Kò sí ohun tó kọ́ mi kọ̀rọ̀ Nàìjíríà mọ́. Kó tó di pé Olúwa limit wọn yẹn ní fífi hàn mí, ó limit ẹ̀ gidi, ó kọjá bẹ́ẹ̀, kọjá bẹ́ẹ̀. Mi ò rò bí mo lè ṣe 3 months ṣá kí n má rí ìrọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ Nàìjíríà yẹn. But nísìnyí, mo lè ṣe 6 months kí n má rẹ́ ní tì tó máa ṣẹlẹ̀ sí Nàìjíríà. Ṣùgbọ́n ọjọ́ tí bá máa rí báyìí, ìbẹ̀rù bójó ni màá fi rí pé ẹ́ ṣé ohun tó máa tún ṣẹlẹ̀ rí. Àsìkò ilẹ̀ máa rí sí máa sọ social media sí máa rẹ́rìn akọ pé ẹ̀yẹ èèyàn, ohun tó máa dẹ̀ ṣẹlẹ̀ Nàìjíríà, ọjọ́ ọ̀la Nàìjíríà tí mò ń wò yìí, ó dẹ̀ máa bá dìgàn. Àsìkò yẹn lẹ máa rí mi bẹ́ẹ̀. Ó yẹ kí gbogbo wa pátápátá ká jókòó ti bàbá Tinubu lọ́rùn pé, "Bàbá, you have to do something, you have to do something," nítorí èdè kan, nítorí ọ̀la. Bàbá Tinubu wọ́n drop speech kan níbi tí wọ́n ti lọ kí àwọn tí ìṣẹ̀lẹ̀ ti Palm Sunday ṣẹlẹ̀ sí. Mo rí body language bàbá yẹn, mi ò kàn sọ̀rọ̀ nípa ẹ̀ ni, mi ò kàn sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Pẹ̀lú ìsọ̀rọ̀ bàbá Tinubu, ẹ mọ̀ wípé ó sú bàbá yẹn. Bàbá Tinubu is trying his possible best to make Nigeria great, but sir, gbogbo ẹ̀yin tẹ́ wò mí, Nigeria can never be great. Ẹ lè ever kọ record gidi kankan mọ́.
Èmi ò ní ẹ má gbé lọ fún àwọn tó máa fi tápò wá gbé mi òun, but I will say my own. Bíbélì sọ wípé olótìtọ́ ní kú sípò ìkà. I will say my own. Nàìjíríà ò lè great. The only thing tó lè jẹ́ kí Nàìjíríà great, ṣe sọ fún yín, tó bá pa gbogbo àwọn Nàìjíríà politicians pátápátá, kọ̀ọ̀kan tó lè ṣe ogun Boko Haram nìyẹn. Láìsí yẹn, àfi kó ní kálukú lọ́lọ́ ẹ̀ ṣẹ́rí gbọ́dọ̀ méjìlá lálẹ́ ìzáídà kan pín Nàìjíríà, ọkọ̀ pa gbogbo Nàìjíríà politicians because they are all terrorists. Púpọ̀ nínú gbogbo wọn, wọ́n mọ bí àwọn people ṣe wá operate ní Nàìjíríà. Púpọ̀ nínú àwọn Nàìjíríà politicians, especially àwọn tó wà lókè ọya yẹn, ṣẹ́yìn gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá bí, they are innocent. Gbogbo politicians ilẹ̀ Yorùbá, innocent, olè, olójú kòkòrò owó ni wọ́n. Wọ́n mọ àpàdé àlùdé nípa ọ̀rọ̀ Boko Haram, but àwọn tòkè lọ́hùn, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Àwọn gógó ní gígógó, the godfather. Báwo lẹ ṣe wá fẹ́ máa pa àwọn ọmọ wọn tí wọn ò tún ní máa gbé àwọn òbí dìde? Because àwọn gangan ni wọ́n ń lò láti máa fi jí ọlá àti ọrọ̀ ìlú Nàìjíríà kù. So kò síbẹ̀ ṣe fẹ́ ṣe, wọn ò lè ever stop ìpànìyàn àfi tí wọ́n bá pa gbogbo Nàìjíríà politicians. Táwa ló fẹ́ pa wọ́n? Nobody. Kí wàá lóní kálukú ò lè lọ nílùú ẹ̀ fún nígbà tí yóò bá sọ wípé òun lọ ṣọ́ọ̀ṣì, ó jó, tí Boko Haram yọ sí látẹ̀yìn tó di làwọn tó dẹ̀ gbẹ̀mí ẹ̀. Ẹ wo mọ́ṣáláṣí tó lọ dáná sun náà. Òun ló fi jẹ́ pé yìí Muslim, ẹ má yọ̀ láyọ̀ jù. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín dàbí ìkòkò yọ̀ wípé òjò rọ̀, apẹ̀rẹ̀ òkú. Ẹ má yọ̀ wípé Olúwa ṣe, alihamdulilayi, ṣọ́ọ̀ṣì lọ́tí lọ́ pawọ́. Tó bá pawọ́ ṣọ́ọ̀ṣì títí tí wọ́n bá réyàn pamọ́, wá wá pawọ́ ní mọ́ṣáláṣí. Ẹ dẹ̀ wá wò the way táwọn people fi operate. Ṣé wípé church lọ́ ti pawọ́ lẹ́nu ọjọ́ 3 yìí sí? Ẹ jẹ́ kí Donald Trump kó wúkọ́ wípé so ẹ tún ti bẹ̀rẹ̀ sí nípa Christian, àwọn bọ̀ fún yín. Ẹ máa tún gbọ́ pé wọ́n ti lọ pawọ́ ní mọ́ṣáláṣí kan. Bó ṣe ṣe last time nìyẹn. Yes or no? Bí wọ́n ṣe ṣe ní last time nìyẹn, ló fi wá di tó fi wá padà ń pariwo wípé kì í ṣe Christian nìkan ni wọ́n pa o, wọ́n pa Christian, wọ́n pa Muslim. Ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà kì í ọdún nìyẹn bí wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Ló fi dé pé wọ́n padà wá sọ wípé kì í ṣe Christian nìkan ni wọ́n pa o, ṣùgbọ́n òun láìṣe lọ pa wọ́n níbi mọ́ṣáláṣí. Ló fi di wípé ó tún fẹ́ dìjà ẹ̀sìn tí àwọn mùsùlùmí sọ wípé Donald Trump fẹ́ wá máa pa àwọn nítorí ìtàwọn Christian. Ló fi wá di pé wọ́n sọ pé ṣèbóun ló ti ṣẹlẹ̀ sí, ṣèbóun dẹ̀ ni àwọn people ti wá pa àwọn Muslim náà. Ọmọ Nigerians, wake up! Àbúrò níjọ kọ̀ wá ní rí ìbànújẹ́ Nàìjíríà. Ẹ jẹ́ ká gbọ́ràn. That is the only solution. The only solution, kó pín Nàìjíríà or kó pa gbogbo àwọn Nàìjíríà politicians, because àwọn ló mọ bí wọ́n ṣe ń fún àwọn people ní key tí wọ́n fi wọlé láti wá operate. Tó bá bí mi lè wípé Lady K, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ta ni kí wọ́n kọ́kọ́ ṣèdájọ́ ẹ̀ nínú àwọn Nigeria politicians? Màá ní kí wọ́n kọ́kọ́ mú vice president of Nigeria, kọ́ lọ ṣèdájọ́ ẹ̀. Ó tí máa sọ nìyẹn. Ìta gbangba bó ti sọ, you know I don't scare. Mi ìbẹ̀rù anybody, mi ò dẹ̀ ní mi ò sọ bẹ́ẹ̀. Mo sọ Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa, aka Lady K lórúkọ mi, ẹnu mi ni mo fi sọ, kì í ṣe AI. Tó bá bí mi léèrè wípé, Lady K, how can we solve this problem if we don't want to break Nigeria? Màá ní first of all, go and take the vice president of Nigeria, ẹ lọ ṣe sẹ̀ríà fún, ẹ lọ dá sẹ̀ríà fún. That is what I will tell people. Ẹ lọ mú vice president of Nigeria. He is also a terrorist. He have access to them. He know their whereabouts. Their pictures is on Google. What is the connection between the vice president of Nigeria Republic and the terrorists? What is their collaboration? Kí ló collabo wọn papọ̀? Irú lab wo ló gbé ọ̀rọ̀ ayé wọn wọ̀ tó fi collaborate? So they should hold him first kó tó wá di pé màá ní kó lọ mú Sultan of Sokoto. Yes, nǹkan tí màá sọ nìyẹn. Tí ẹ bá fẹ́ pé Nàìjíríà, ẹ mú vice president of Nigeria, ẹ mú Sultan of Sokoto, ẹ mú gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, ẹ lọ dá sẹ̀ríà fún wọn. They are the big problem we have in Nigeria because they have access to those people that are terrorizing Nigeria. They have access to them. They have their contacts. Irú business wo lọ́jọ́ ṣe? What connects them together? What connects them together? And people were there dying every blessed day. When President Bola Ahmed Tinubu is giving speech, Shettima will be scratching his head. What is in his brain that is scratching his head? What is in his brain? Is he mad or something? So they should hold him responsible for the loss of innocent Nigerians.
They should hold him. Ẹ lọ wo gbogbo ìgbà tí President Bola Ahmed ti bá ṣe, tí bàbá yẹn bá give a speech, Shettima máa yún orí ni, yóò máa wọ rakorako báyìí. That is why tí mo fi sọ wípé for Baba Tinubu to promise the whole Nigeria last week Sunday that this kind of thing is not going to happen more in Nigeria, ẹ tún gbé wa sí danger ni. You put our life in danger with your vice. Kò sí ìgbésẹ̀ tí bàbá Tinubu bá fẹ́ gbé láti lè make Nigeria great, láti lè fi òpin sí ìtẹ̀jẹ̀ sílẹ̀, his vice president Shettima must not know about it. If you know about it, the plan is not going to work because he's also a terrorist. He's the backbone. I'm not sorry to say this. Ẹ ti rán mi lẹ́wọ̀n, ẹ ti ṣe oríṣiríṣi fún mi, so why will I be scared of you people? Àbórí gbogbo yín burú pọ̀, àbórí yín burú pọ̀. Wọn ò fi gold tọ́ mi láti ilẹ̀ débi tí mi ò máa wá jẹ̀jà jẹ̀yàjọ́ méjì tí màá máa wò pé, ah, ṣé bí yà ṣe rí rè? Ìyà pọ́n mẹ́rin náà fi tọ́ mi láti ilẹ̀, ìyà gidi. Mo mọ bó ṣe rí body. I'm not scared of ìyà. Ẹ ẹ̀dẹ̀ lè ṣẹ́jú tẹ́ ti ṣe tẹ́lẹ̀ lọ pé wá ẹ̀kọ́ lẹ́tà, ẹ̀kọ́ petition is calling vice president of Nigeria terrorist. I, Lady K Ifeoluwa, I call vice president of Nigeria terrorist. What is the connection between him and the terrorists? Their picture is on Google. Go there and see. There is a lot of evidence that shows that Nigeria vice president ó wà collabo pẹ̀lú àwọn people. Is on Google. Abẹ́ máa sọ pé AI ni, because gbogbo kan yé ní Nàìjíríà, AI, AI, AI. It's not AI. It's on Google. It's on Google. It's not AI. It's real. You have access to them. So no matter how President Bola Ahmed Tinubu, he will try his possible best to sort out all this issue we are facing in Nigeria. It's not going to work. Ẹ gbọ́, it's not going to work. The month vice ẹ̀ ṣì wà lẹ́gbẹ̀ẹ́ bàbá. Wàhálà kò lè ṣiṣẹ́. He's a terrorist. If you have anything to talk on this show, please call in. Ẹ wá sọ báyìí dìí. Ah, request ṣe wá pọ̀ tó tó yìí, kí ló dé? Ah, mo sorry o, gbogbo ẹ̀yin tẹ́ send friend request yìí. Ẹ mo ní friend request. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí n gbé yín sókè yìí, I'm sorry, I'm sorry, this is too much. I'm not going to accept all this. Ẹ̀yin tẹ́ bá ṣe mi send the request sí ni màá gbé sókè. Ó ti pọ̀ jù. Kí ló dé? Bàbá Tinubu sọ ní last week wípé àwọn promise, ẹyẹ yọ, wípé àwọn promise wípé irú ìṣẹ̀lẹ̀ burúkú báyìí kò tún ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà. Kò pé 4 days, wọ́n kọ́kọ́ lọ pa àwọn kan. Ó tún di àná Easter Sunday, wọ́n tún wọnú church lọ, wọ́n pa àwọn èèyàn, wọ́n tún lọ police station, wọ́n tún pa àwọn ọlọ́pàá. So ta ló leak àṣírí gbogbo move President Bola Ahmed Tinubu fún àwọn terrorists tó fi ráyè terrorize Nigeria, tó fi ráyè pa àwọn èèyàn? Ẹ wo ìgbà tí Donald Trump tó fi ohùn ránṣẹ́ sí Nàìjíríà ní after incident December 26, ìjọ Boxing Day, tó lọ bomb àwọn camp àwọn Boko Haram. Ẹyẹyẹ Donald Trump fi ohùn ránṣẹ́ àwọn tóun máa wá deal pẹ̀lú ní Nàìjíríà tí wọ́n mọ̀ nípa àwọn bandits. Nígbà tó fohùn ránṣẹ́, kò sọ sórí social media o. Ó lè sí àwọn orúkọ ilé ibi tóun máa wá bomb tóun bá ti wá sí Nàìjíríà again. Kò sọ ní. Báwo ni Gumi ṣe mọ̀ wípé ilé ẹ̀ wà lára wọn? Báwo ni Gumi ṣe mọ̀ tí Gumi wá padà wá wá sí live program tó wá sọ fún gbogbo ayé wípé wọ́n pe òun láti ọ́fíìsì l'Àbújá ni wọ́n ti jẹ́ kóun mọ̀ wípé ilé òun wà nínú ilé ibi tí Donald Trump ń bọ̀ láti wá bomb? Báwo ni Gumi ṣe mọ̀? Gumi ò sọ ní kọ́nà náà gbangba. Ta ló ti sọ? Ta ló fún ní expo? Ta ló fún ní expo? Gumi deserve kó bomb àbí kò deserve? Ẹ̀yin tí èwo mi, ẹ̀kọ́ bá mi kọ comment ọkẹ́ pé wọlé kẹ́ wá sọ sétò. Ṣé Gumi deserve kó bomb àbí kò deserve for calling the terrorists the citizen of Nigeria? This man have already, he have said a lot about these people. He have said a lot. There was a time tí Gumi grant interview lórí Channels TV. It's on Google, it's there. Thank you to Google tó máa bá wa keep gbogbo àwọn evidences yìí. Tí Gumi sọ wípé òun ti plead sí president of Nigeria kí president of Nigeria gbé owó wá káwọn lọ gbé fún terrorists. Ó ní because they are the citizens of Nigeria. Ó ní tó bá pọ̀ tí wọ́n gbowó lọ fún wọn, anything tó bá lọ ṣẹlẹ̀, owó ò ní padà lọ bá wọn bẹ̀bẹ̀. Ẹ wo ọ̀rọ̀ burúkú ní gbogbo ẹnu. Ẹ̀yin tẹ́ wò mí, ẹ wo ọ̀rọ̀ burúkú ní gbogbo ẹnu. For killing people every day ní Nàìjíríà, ó yẹ kó ti pa Gumi. Option méjì ni: is either kó pa Gumi or kí Gumi fún wọn ní location ibi tí gbogbo àwọn people wà tó máa ti lọ bá wọn. Ó yẹ kí wọ́n ti pa. Kò tún wá dúró sórí yẹn o. Nígbà tó di last year tó ka budget, ẹ̀gbọ́n tí Gumi sọ ni, ó lóun ò ní dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn o táwọn Boko Haram bá yà wọlé wá gbowó. Ó ní because wọ́n ka budget Nàìjíríà, Wọn ò ka budget owó àwọn bandits wípé òkè o, iye báyìí láti ṣètò lẹ̀ fún wọn o. Kẹ́ bá wú ọ̀rọ̀ wèrè, ẹ wá níbi ògbọ́n tí mò ń sọ. Wàláì, ọ̀daràn ní vice president of Nigeria is a terrorist. I repeat, vice president of Nigeria is a terrorist. Nigerians must do something to it. Kí Gumi máa sọ wípé those people are Nigerian citizens, báwo ló ṣe máa ka budget owó tí wọ́n ná in a year tí wọn ò ní ka budget owó tó máa fún àwọn bandits? Èmi èrò citizens of Nigeria, mi ò hold the federal government of Nigeria, mi ò hold wọn ní ₦10 ju wípé wọ́n sọ mí sẹ́wọ̀n 4 months lọ. But ẹni tó ń pààyàn lójú méjèèjì, tó ń kidnap, kí Gumi wá sọ wípé is a citizen, ó yẹ kó máa calculate owó wọn mọ́ budget, kó máa gbé owó lọ fún wọn. Kò tún dúró níbi tìyẹn, ó tún fòpẹ̀. Ó ní the reason why tí wọ́n fi gbọ́ àwọn èèyàn tó fi kidnap, ó nítorí ebi ń pa wọ́n, federal government ò fún wọn lóúnjẹ. Gumi bayé jẹ́, ó bayé jẹ́, ó bayé jẹ́. And that Gumi la àdẹ̀wá gbọ́ látijọ́ wípé wọ́n ti rí kọ̀kọ́ ṣe sọ́rọ̀ ẹ̀. That Gumi lèmi àti yóò gbọ́ wípé wọ́n ti ṣe kọ́kọ́ sọ́rọ̀ ẹ̀, bóyá wọ́n ti fẹ̀yẹ̀ tí àgbá ni o, bóyá wọ́n pa díẹ̀ díẹ̀ ni o. Ìjọ kọ̀ọ̀kan gé kakọ, ìjọ kọ̀ọ̀kan fọ́ ojú kan, ìjọ kọ̀ọ̀kan gé etí kan, ìjọ kọ̀ọ̀kan fi pláyà yọ eyín ẹ̀ kan, ká máa gbọ́ pé wọ́n ti ń pa sára díẹ̀ díẹ̀. Àgbọ̀ anything. Bàbá Tinubu, èèyàn ti wá nìyí, bàbá wa nìyí, àárín ẹ̀gún lẹ̀wà. Tí ẹ̀gún bá ṣe títí tí ó bá ríyàn gún mọ́ bàbá, tó bá di 2032, ó máa padà gún àwọn family yìí. Nígbà tẹ́ bá gbéjọba sílẹ̀, wọ́n á padà wá gún yín. Nígbà tẹ́ bá gbé ìjọba sílẹ̀, ìjọba ọdún 8 tẹ́ lé yẹn, tẹ́ bá gbé sílẹ̀, ẹ̀gún owó máa padà gún yá fàyè láṣọyà. Kì í ṣèpè, Ọlọ́run gbọ́. Ẹ lọ kọ sílẹ̀. Màá máa fi fídíò àyájọ́ ọjọ́ ìní, màá máa fi wọ́n yín létí pé Easter Monday 2026, kí ni mo sọ fún yín? Bí mo ṣe máa padà sọ fún yín nìyẹn. Bí mo ṣe fi ti 2021 tí mo sì fi ń sọ̀rọ̀ dì sí, bẹ́ẹ̀ náà ni màá tún máa fi ti 2026 sọ fún yín tó bá dìgbà yẹn pé ṣé mi ò sọ fún yín, àfi tẹ́ bá wá wọ̀rọ̀ kan ṣàdá. Gumi tún fọ̀pẹ́. Last interview tó grant recent, ṣẹ́gbọ́n tó sọ, ó ní kì í ṣe òun nìkan. Statement yẹn lásán, ó yẹ kí bàbá Tinubu fún ara wọn kọ́ yí Gumi lọ́rùn pa báyìí pé lórí burúkú díẹ̀, ó wá sọ mí di èèyàn burúkú, ó yá máa kà gbogbo yìí tẹ́ mọ bí táwọn people yìí wà. Kó tó yẹ kí bàbá Tinubu gan ṣe nìyẹn. Kò yẹ kó dúró de anybody kó wá bá wọn pa Gumi. Àwọn fúnra wọn ló yẹ kó jí ní ọrùn. With the last interview tí Gumi grant, kí ló sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ gbé wa débẹ̀. Gbogbo àwọn interview ló wà lẹ̀, fídíò wà lẹ̀ o, mi ò fẹ́ gbà wá lásìkò ni o. Gumi fi ẹnu ara ẹ̀ sọ fún ẹni tó interview ẹ̀ wípé kì í ṣe òun nìkan. Oh, Nigeria, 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 oh my God. Ó ní kì í ṣe òun nìkan lòun mọ bí táwọn Boko Haram yìí wà. Ẹ̀yin tí TikTok, ẹ̀ tap náà lè pọ̀ tó yìí, kẹ́ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi tap. Ó ní kì í ṣe òun nìkan lòun mọ bí táwọn Boko Haram yìí wà. Ó ní ṣèbí ó tún sọ fún wa wípé ṣèbójú wa ò fọ́, etí wa ò di, orí wa ò dé burú, ààrẹ evidence online. Bí Gumi ṣe sọ nìyẹn o, bí Gumi ṣe sọ nìyẹn live and direct, wípé ṣèbí evidence kún orí social media, tóun bá ti lọ sọ́dọ̀ àwọn Boko Haram, wípé kì í ṣe òun nìkan lòun bá lọ. Àwọn olórí burúkú DSS tí gbogbo wọn bá fojú sunkún ọmọ wọn ní ìlú Nàìjíríà yẹn tó máa ṣòfò, wọn máa ń tẹ̀lé Gumi lọ sọ́dọ̀ Boko Haram. Àwọn wèrè dẹ̀ ti èmi mọ́lé. Kí lẹ̀ṣẹ̀ mi? Pé mo ní kọ́ má pààyàn mọ́, ẹ fún wa ní ìlú wa. Wọ́n dẹ̀ tẹ̀lé Gumi. Gumi fẹ́ràn yẹn sọ́ba ìpè ṣèbẹ́ evidence wà online. Ṣé ojú wa ò fọ́, etí wa ò dẹ̀ di? Ó ní ká go online ká lọ wò. Bó ṣe sọ fẹ́ni tó interview ẹ̀ nìyẹn. Ó ní evidence kọ́ mi social media, ó ní tó ṣò wípé kì í ṣe òun nìkan lòun mọ ibi tí àwọn Boko Haram yìí wà. Ó ní so if the Nigerian government are telling you that they don't know where they are, ó ní don't mind them, they are just deceiving you people. Bí Gumi ṣe sọ nìyẹn, bí Gumi ṣe sọ nìyẹn. Who are the people that is referring to? I can say it categorically that Baba Tinubu did not know where they are. All ilẹ̀ Yorùbá governor wọn ò mọ ibi táwọn Boko Haram yìí wà. Eléyìí ò ṣe pé yóò gbéyàn kankan ní gbogbo àwọn governor wa ní ilẹ̀ Yorùbá títí lórí bàbá Tinubu, wọn ò mọ ibi tí àwọn Boko Haram yìí wà. But Gumi wá sórí social media, ó ní Nigerian government, they can never sọ wípé àwọn mọ ibi táwọn people wà. Ó ní because each time bàbá tí wọ́n òun lọ síbẹ̀, messenger èèyàn kan ní you got it wrong, Tinubu mọ̀ nípa ẹ̀. Ẹ̀sà Tinubu mọ̀ nípa ẹ̀.
Ẹ má jẹ́ ká fi pé bàbá Tinubu ṣẹ̀wá pé wọn ò tètè gba Yorùbá, wọn gba Yorùbá nation fún wa, wọ́n tẹ̀lé wọn Nàìjíríà. Ẹ má jẹ́ ká fi yẹn ṣe ká fi parọ́. Ẹ mọ̀ pé mi ò ní parọ́, bó bá ṣe rí ni màá sọ. Tí bàbá Tinubu bá mọ ibi tí Boko Haram wà, Boko Haram wọ wàhálà. Ẹ gbàgbé, ẹ má jẹ́ lọ sí side yẹn. Tí bàbá Tinubu bá mọ ibi tí Boko Haram wà, Boko Haram rògbò. Bàbá Tinubu máa ṣe ju bàbá Ọbásanjọ́ lọ fún wọn, but bàbá Tinubu ò mọ bẹ̀. Ẹ já sòótọ́, mi ò get it wrong, mo get it right. Àwọn tó mọ bẹ̀ làwọn Fúlàní wọ̀nyí, àwọn tòkè náà ló mọ ibi tó wà, àwọn ni godfather wọn. Ṣé ẹ rò pé lásán ni wọ́n fi Shettima àti President Bọ́lá Ahmed Tinubu ni? Ẹ mọ̀ pé game ni, so that gbogbo ìgbésẹ̀ tí bàbá Tinubu bá fẹ́ gbé láti lè fi make sure wípé Nigeria become a great country, it became a better country, Gumi ẹ Shettima lè máa lọ fún àwọn èèyàn lọ́wọ́ pé ìkọ́ báyìí ni wòye ẹ fẹ́ ṣe, ẹ má dànù, báyìí ló ṣe plan ẹ̀ ní, ó yá, ẹ dàrú, ẹ lọ pa àwọn èèyàn, ó tún wọnú. That is why tó fi fi Shettima àti bàbá Tinubu. But ó ṣe ni láàánú wípé bàbá Tinubu gbàbọ̀dè fún wa, because tí bàbá Tinubu bá gbà láti di president of Nigeria, tí wọ́n cooperate pẹ̀lú wa láti break Nigeria, àní débi tá a dé náà, wọn ò ní délẹ́bọ̀dè. But selfish interest tí wọ́n orúkọ tó fẹ́ break ló jẹ́ káwọn náà lọ torí bọ̀. Mo ń sọ fún yín, mi ò mọ bàbá Tinubu yóò, mi ò ní access sí any one of them o, but mo lè sọ fún yín bí mo ṣe sọ fún yín, tó lè jẹ́ pé tí ẹ bá lọ súnmọ́ àwọn tó mọ̀, tó súnmọ́ wọn, nǹkan tí mo sọ ilẹ̀ máa bá bẹ̀. Bàbá Tinubu regret gbogbo nǹkan tó ń ṣe ní Nàìjíríà yẹn. Nínú bàbá Tinubu ò dùn, but he cannot do more than himself, nítorí pé ẹ̀jẹ̀ burúkú, ẹ̀jẹ̀ ẹ̀ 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 àfẹ́bí yẹn, greediness yẹn, ó wà nínú ẹ̀jẹ̀ títí wọn náà. Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́, ẹ̀jẹ̀ yẹn wà nínú ẹ̀jẹ̀ wọn. Ká ní wọn ò ní ẹ̀jẹ̀ pé nǹkan tí mo fẹ́ ni mo fẹ́ ni, wọ́n á ti ignore pé ẹ dìpọ̀ yín mú ìkàlẹ̀ yín pípù yìí ṣé o tẹ́ ẹ̀ fojú àwọn èèyàn rí ni. Ẹ gbàgbé threat tí bàbá Tinubu fún wọn ní tó fi jẹ́ kí bàbá débẹ̀. Bàbá ní tí ò bá jẹ́ kí débẹ̀, àwọn àṣírí tí mo mọ̀ ń pa yìí máa tú, ibo lewé epo ń wọlẹ̀ sí, máa tú gbogbo àṣírí yẹn. Bàbá Tinubu sọ níta gbangba wípé àwọn bàbá kan jẹ́, máa tú àṣírí yìí yẹn. Àṣírí tí bàbá Tinubu sọ kì í ṣàṣírí pé ṣe bí mo mọ yàrá àwọn Boko Haram. Wọn ò mọ yàrá àwọn Boko Haram, àwọn náà kọ́ mọ̀ pé Boko Haram wà ní, Boko Haram sì ní yàrá. Àwọn wo ló wá wà ní yàrá yẹn? Ní àwọn kánkọ̀sì, àwọn Gumi àtàwọn ìgbìmọ̀ tó kù, àwọn tó wà ní yàrá yẹn nìyẹn. Bàbá Tinubu ò mọ yàrá yẹn, ọkọ̀ mọ̀ pé yàrá yẹn wà ní, wọn ò mọ̀ bẹ̀. Ká sọ òótọ́ fúnra wa. Ìdí nìyẹn tí gbogbo ọmọ Yorùbá fi gbọdọ̀ come together, ká wá solution, kí orí kan kó má fìyà jẹ gba orí, kí bàbá Tinubu má ti torí wípé àwọn fẹ́ break record kó wá sọ àwa sínú ìgbèkùn tó bá lọ ọdún 8 wọn pé tó bá lọ. Gumi tó lè máa sọ wípé gbogbo Nigerian politicians wọ́n mọ ibi tó wà. Gumi ní tóun bá ti ń lọ wo àwọn Boko Haram tó ń pa sójà, tó ń pa ọlọ́pàá, tó ń pa gbogbo ẹ̀, ó lòun ní kókó lòun lọ, òun lọ pẹ̀lú DSS, which is truth. Ẹ lọ sórí Google, ẹ kàn type "Gumi versus Boko Haram", tó bá máa gbé picture jọ fún yín báyìí, picture tẹ́ lè kà tán, ẹ rí àwọn DSS wọ́n tún ṣe máa gbé ìbọn dání fi tẹ̀lé Gumi lọ síbẹ̀ ni. Wọn ò dẹ̀ rí wọn yìnbọn pa. DSS máa wà ní ìdúró báyìí ní pẹ̀lú ìbọn lọ́wọ́. Gumi àtàwọn Boko Haram máa jẹ súyà. Ẹ lọ sí Google, ẹ lọ Google ẹ, ẹ rí picture, ẹ wò wọn sun yín, ẹ lanú lẹ̀ nílé pàdé, ó yapa ń bẹ̀. Àwọn evidence yẹn ni Gumi náà sọ lọ́jọ́ ti tòní wípé kì í ṣe òun nìkan lòun mọbi tó wà, àwọn Nigeria politicians náà mọbi tó wà. Last interview tó grant, ó ní obìnrin gan máa ń tẹ̀lé òun lọ síbẹ̀. Who is that woman tó refer sí pé ó máa ń tẹ̀lé òun lọ sọ́dọ̀ àwọn Boko Haram? Who is that woman? Who is that woman? Ta lóbìnrin yẹn? Báwo ni tóbìnrin yẹn ṣe jẹ́ nínú Nàìjíríà? Up to today, kò dẹ̀ sẹ́ni tó question Gumi. Ẹ jẹ́ kébi wá sọ̀rọ̀ sí wípé, ah, Nàìjíríà yẹn lọ ṣe báyìí, má ṣe gbá, máa ṣàwò. Kó tó pé 24 hours, gbogbo news àgbáyé ló máa gbé pé tó Lady K threat president life, Lady K ó threat kiri, ọba ṣàkó oríṣiríṣi nǹkan nípa rẹ̀. Ẹ̀yẹ jẹ́ kí n gbé yàrá ya gbogbo wọn ṣépè sí tí bá fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́, kí wọ́n rọra mú mọ́mi àbí gẹ́dábírí, kí wọ́n rọra sọ̀rọ̀ burúkú ránṣẹ́ sáwọn náà, kí wọ́n jọ̀wọ́ papọ̀ mọ́ ìjọba Nàìjíríà. Kò ní pé 6 hours, inú ṣọ́ọ̀bù tí mo wà yìí, màá kàn ra fi style àwọn mọ́tò ọlọ́pàá, wọ́n kì bẹ̀rẹ̀ sí ní gba email wípé wọ́n fẹ́ rí mi níbi báyìí báyìí. Wọ́n á da email bò mí ni, wọ́n ní sọ pé ní jẹ́jọ́ ọdún. Wọ́n á sáré mọ bó ṣe máa ṣe paper work, wọn ò ní kúrò níbi tó wà tẹ́lẹ̀ mọ bí táwọn Nàìjíríà politicians tí wọ́n ya terrorist sí. Wọ́n lè ṣe ìwà terrorist yẹn láti lọ fi kidnap èèyàn ní ìlú bòmí padà wá sí Nàìjíríà, ṣùgbọ́n àwọn tó ń pa wọn lójú méjèèjì, tó ń gbébọn lọ́sàn gbọ̀ngàn, tó ń pa olóyún, tó ń pa ọmọ wọn, tó ń pa gbogbo wọn, wọn ò lè rí àwọn yẹn, wọn ò lè rí wọn pa, wọn ò lè rí kankan ṣe fún wọn, wọn ò ní rí kankan ṣe fún wọn.
Nígbà tí woman kan sọ wípé òun máa bẹ̀rẹ̀ sí nípa àwọn Yorùbá ní Canada bíbà, bí ìròbó pé 6 hours tí mummy Àbíkẹ́ Dábírí fi parí iṣẹ́ ayé woman yẹn. Ìjẹ́gbọ́n nǹkan mọ́ pa woman yẹn sí. Woman yẹn wà bí tó ti ń fèsì lọ́dọ̀ Canadian government báyìí. Ohun tó kó yọ, according to nǹkan tí mo gbà, I don't know how true is it to allege, let me put allege, allege o, ni wípé ọlọ́dí Canada passport lọ́wọ́. If not, ìbá ti land sí Nàìjíríà, ìbá ti land sí Nàìjíríà, because Canadian government, wọn fi láì fi yàn ṣeré. Oyún wọn ṣẹ́yún lù yìí bí tí wọ́n ṣe kíni, tí wọ́n mú láì fèèyàn lókùnkúndùn tì, tí wọ́n ò fi ṣeré sí. So you cannot sit down here in Canada kó wọ́n máa sọ pé wà pààyàn. They will not tolerate that for you. But ọlá wípé ó ní Canadian passport, according to nǹkan tí mo gbọ́, I don't know how true is it o. Àbí ẹ̀yin ní òsì woman yẹn mọ́ online sí, ẹgbọ́n wọn pa woman yẹn mọ́. Ta ló ṣiṣẹ́ tí Canadian government tó fi gbé jáde láàrin 6 hours? Àbíkẹ́ Dábírí ló ṣiṣẹ́ yẹn. Àwọn ló ṣiṣẹ́ yẹn. Ojú kan ló ti tẹ pépà, ló ti tẹ̀wé, ló ti tẹ system, ló ti tẹ kọ̀ǹpútà tó fi ṣe finish iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ẹni tó lè bọ́ síta, tó lè sọ wípé òun mọ ibi táwọn terrorist wà, òun àtàwọn Nigerian government, àwọn mọ ibi tí gbogbo wọn wà, wọn ò rí kankan ṣe fún. Ẹni tó lè wò sùsù, tó lè sọ wípé òun àtobìnrin làwọn jọ máa ń lọ sọ́dọ̀ àwọn terrorist, wọn sọ fún bóyá obìnrin yẹn wà, bá wa jáde ká tẹ̀ interview ẹ̀, ká gbọ́ anything, abẹ́ gbọ́ anything nípa ẹ̀. Ẹ̀ gbọ́ kankan. Ibi tẹ́ bá ti mọ̀ wípé terrorist ní Nigerian government, terrorist. Tí bá sọ̀rọ̀ sí, they are ready to terrorize me. Èmi ò dẹ̀ sẹ́ǹdì ohun tí bá fẹ́ sọ, màá sọ. Nobody can stop me from talking. Kò sí ẹ̀wà kò jiná, mo ti mọ bó ṣe rí lẹ́nu, kò sí tó fi ń ṣèyàn. Wàá fi yàgbẹ́ ni ìyàn kínú kó ẹ kó rọjú kókókókó, àbí kínú ẹ wú kó má lè jẹun fún mi gán mélòó lọ́wọ́ ẹ̀wà kò jiná tó bá fagídí jẹ́. So kò sí tuntun níbẹ̀. Talkless wípé gbogbo tí mo bá sọ against Nigeria government, Google máa fún mi l'evidence tí máa fi tákù yípo lórí burúkú ní gbogbo yín, apààyàn ní yín. Ohun tó bá mú Nigeria government tí wọn ò rí nǹkan kan ṣe sí Gumi, tí àwọn èèyàn dẹ̀ kú báyìí. My God, kò sẹ́ni tó mọ̀lẹ̀ tó máa mọ̀ ọ̀la o. Yes or no? Kò sí ẹni tó mọ̀. Ilé ní tó ṣú lọ ní Nàìjíríà sí, kò tí sẹ́ni tó máa ṣe nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin 1 hour to 2 hours. Gumi dẹ̀ mọ̀ bí táwọn people wà. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́ sà, ojú òní tì yìí, ojú ayé yín ti dá o, kẹ́yìn ayé yín má bàa bàjẹ́ sà. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ò sì ní jó bàjẹ́. Ẹ bá wa wá solution sọ̀rọ̀ tó wà lẹ̀. Enough of killing. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation, òun lórúkọ ti tèmi. Ẹ wá ra ohun tí mo ta business time, mo fẹ́ polówó ọjà. Wọ́n lábọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú àdòdìdì. Fídíò tí mo fẹ́ play fún wa, yes, mo ti fẹ́ kúrò lórí fídíò yẹn, ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa kí tó máa lọ. Ó bá dàbí pé Lady K ló fẹ́ play fídíò àwọn ará Nasarawa fún wa. Ẹ wá wo àwọn ará Nasarawa bí wọ́n ṣe ń sá lọ. Ẹlòmíì ò tiẹ̀ wọṣọ fọ́mọ, ṣé ló rọra mú skirt yẹ̀rì tó fà sọmọ láyà báyìí, tó mọ́mọ sá lọ jẹ́wélé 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 jẹ́wélé. Kó tó dà bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o, kí wọ́n tó rì wá sí ìhòhò ní ilẹ̀ Yorùbá. Èyí tí ẹ bá mọ bàbá Tinubu, àfẹ́ mọ bọ́ ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n kọ́ bá wa wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ẹ gbọ́, àfẹ́ mọ bọ́ ṣe fẹ́ ṣe, kọ́ bá wa wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Security ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ní kíákíá, adídì ẹ̀ nílẹ̀ Yorùbá. Bàbá Tinubu, kíákíá, gbogbo document tẹ́ bá fẹ́ sign fọ́mọ Adéyẹmọ, ẹ sign ẹ̀ fún Sunday Igboho, because he is the only person tẹ́mi wọ́n pọ́n lè help wa nílẹ̀ Yorùbá when it comes to security issue, tí ò kàn ní ṣe kíni, tí ò kàn ní máa gbéjọba Nàìjíríà ní gógó, tí ò ní fi life wa play political game. Ṣe bá ní kí wọ́n lọ gbé security ilẹ̀ Yorùbá fẹ́ lómi, wàhálà, ẹlòmíì yẹn máa fi wá ṣe kíni, ó máa fi wá gbá game ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ èèyàn? Wípé kí wọ́n lọ gbé security ilẹ̀ Yorùbá fẹ́ lómi tí ò ṣe ọmọdé yẹn mọ́, ẹni yẹn máa fi wá gbá game, á fi wá ṣe kíni, á gbé wa ní gógó níwájú ìjọba dánwò. Á kàn máa ṣe kíni, á kàn máa jẹ mùlá lọ lọ́wọ́ ìjọba Nàìjíríà ni. Ṣùgbọ́n èèyàn kan ṣoṣo tí èmi ṣe believe o, as of today o, wípé kò ní fi wá gba owó ìjọba, kó máa fàyè wá gbá gógó, kó máa fi wá ṣe kíni, kó máa fi wá gba contract lọ́wọ́ ìjọba, òun ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Kí bàbá Tinubu jọ ní kíákíá. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap tap tap, ẹ jọ. Kí bàbá Tinubu jọ ní kíákíá, kó tó di wípé ilẹ̀ Yorùbá náà máa padà dàbí Nasarawa, táwọn èèyàn máa mọ́mọ́ sá lọ kíjọkíjọ láì wọṣọ fọ́mọ. Ó dá mi lójú pé tá a bá wo fídíò ìdàdàgbà abalẹ̀ tí ò wọ pátá, tí ò wọṣọ, tí ò wọ kankan tó fi sá kúrò lé, á ti dé máìlì 10 tán kó tó rántí pé a òun ò máa wọ pátá, òun ò máa wọ kankan. Kó tó dà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, bàbá Tinubu, ẹ̀bẹ̀ lèmi báyìí o. Ó ti tó gẹ́, ìpànìyàn yìí ti tó gẹ́. Ẹ bá wa gbé security ní kíákíá, ẹ má dájọ́ sí.
Because mi mọ̀ kó tó dájọ́ sí. Ó yẹ kí gbogbo security ìrù ẹkùn, kí gbogbo wọn ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá báyìí, kí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àbí ṣó dìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn, táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún, ṣégbà yìí ló máa ṣẹ̀ṣẹ̀ release security ni? Ṣégbà yìí ni security máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́? Ẹ jẹ́ àwọn fídíò Nasarawa. Ẹ wá aṣọ o, gbogbo lọ́wọ́ Lady K African Store. Ẹ wá aṣọ tí mo wọ̀. Mo bọ̀, ẹ jẹ́ kí n tọ̀nà o. Ah, kóòdù òṣèbí tí mo fi wá bẹ̀rẹ̀ program. Mo bọ̀ wá, ẹ jẹ́ kí n tọ̀. Mo fẹ́ fi style tí mo wọ̀ yìí, mo fẹ́ fi wọ̀ yìí kẹ́ wá aṣọ. Ẹ jẹ́ mo fòyí tàbí sẹ́yìn. Ẹ jẹ́ tún change position jókòó mi. Ẹ wá aṣọ. Ẹ̀yin tí TikTok, ṣe ti ráṣọ? Ẹ wo style yẹn, ẹ wo bó ṣe dúró rí. Yes, ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ wo style yẹn yìí, mummy mi. Ẹ wo kaftan yẹn, mo ní ní colour colour. Ẹ wo bó ṣe dúró, ẹ wo bó ṣe wà fitted, kò tóbi, ó ṣe rẹ́gí. Easter cloth tèmi lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi káàkó, òun ni. Mo lánàá colour, òun ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi káàkó, ah, lọ́dí kẹ́, mo like style tó wọ̀ yẹn. Òun nìyí, òun nìyí, style tí mo wọ̀ yìí. This one is mine. Òun nìyí. Mo sọ fún yín pé mo láwọn àdìrẹ tó fine, tó fine. Tẹ́ bá tún wá fẹ́ another style, òun tún ní. This one is another style. Style náà fine, ó fine gidi. Ẹ má jẹ́ kó jágbà tí mo bá wọ̀ wọ́n. Ẹ bó ṣe máa play fídíò Nasarawa fún yín o. Ẹ jẹ́ polówó ọjà mi. Ẹ jọ yín sanwó store. Ẹ kò easy. Owó store mi láàrin oṣù 3, ó kọ́ ilé tó gbá sí, tó ralẹ̀ nílùú Nàìjà. Kọ́lọ̀ kó jẹ́ kí ìlú wa da. Máa fẹ́ sanwó store gbà mí, bàbá dẹ̀ ronú pé àṣàdúró owó tí màá tún kó lẹ́nu oṣù ìlélẹ̀. Ẹ òun ni ṣẹ́tìrí, òun rèé. Àwọn fẹ́fẹ́ style, ẹ tún wọlé. Mo ní wọn ní size by size, mo ní big big size. Ẹ bá mi share program. Mo máa play video Nasarawa fún wa. Wọ́n láwọn àdìrẹ lóríṣiríṣi, designer designer tó fine. Mo dẹ̀ láwọn ṣòkòtò àti top náà. Mo tún ní kí ló ti pè, shirt àti three quarter pant. Mo dẹ̀ ní long sleeve náà. Mo ní wọn lóríṣiríṣi. So ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí, is available. Ẹ ìbáwò yìí kẹ́ máa bú mi pé mo súnmú, mo rẹ́ni fi jọ ní ẹ èwo president of Nigeria gan. Ibi bàbá mi ti ń give speech ni bàbá mi ti ṣe kí ni ó fọ̀rọ̀. Bàbá ò tẹ̀ wọ́n pé mic wà wájú àwọn tó fi fukun mú síbẹ̀, mic gbé ni. Ẹ ṣeun jàre. Wọ́n ní please patronize Lady K o. Ẹ patronize mi o. Mo láwọn aṣọ tó fine, mo dẹ̀ ní tọkùnrin náà, mo dẹ̀ láwọn jewelries. Ẹ̀yin tó bá fẹ́ lọ sí òde, ẹ máa bọ̀ wá. Tó bá jẹ́ lace lẹ́fẹ́, mo láwọn lace kan lọ́wọ́ sí. Kì í ṣàwọn lace tí mo lè máa tú yẹyẹyẹ lórí igbá. Ó yàtọ̀ sí àwọn something like this. Ah, kò sáwọn lace yẹn tó sí mi bíbá. Ó yàtọ̀ sí àwọn lace tí mo máa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn. Ó yàtọ̀ gidi. Torí ẹ̀mí ìṣe tú wọn sórí igbá, mo rọra fi wọ́n lẹ̀ sínú store. Àwọn lace ńláńlá ni. So ìtẹ́ bá ti fẹ́ ńláńlá yẹn, kì í ṣe pé ẹ ní rí size yìí o, because tẹ́ bá ti sọ pé aṣọ ńlá, ẹlòmíì máa rò bí a measurement ẹ̀ big size. No, tẹ́ bá fẹ́ aṣọ big size, ó wà. Tẹ́ bá fẹ́ small size bíi tàwọn ti tèmi báyìí, ó wà. So èyí tẹ́ bá ti fẹ́, ó wà available. Ṣẹ́bí ní Lady K African Store. Ẹ má bínú kí tó play video àwọn ará Nasarawa fún yín, kẹ́ wọ́n bọ́ ṣe sá lọ nílùú. Ẹ̀jẹ̀ sáré polówó ọjà ní Lady K African Store. Gbogbo lówó ni mo tà ní store mi. Gbogbo lówó òun ní Lady K African Store. Kí ni nọ́mbà yẹn? Ó bọ́ sí center ojú mi. Ẹ máa rójú mi dáadáa báyìí sí, ẹ̀yin ti TikTok. Gbogbo lówó ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra gbogbo oúnjẹ ilẹ̀ wa títí dórí pọ̀nmọ́ Ìjẹ̀bú, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra ẹran ògúfe, ògúfe aláwọ̀, fresh meat, ògúfe aláwọ̀, ẹran màálù tó gbó dáadáa, kì í ṣàwọn ẹran tó yẹ pé kó bá ti lo 2 minutes lórí ló ti já túkẹ́túkẹ́. Ẹran màálù tó yẹ pé tí ẹ bá jẹ, ẹ mọ̀ pé yes, ẹran lẹ jẹ, kì í ṣe nǹkan míì. Ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra food chicken, ó wà níbí báyìí. Tẹ́ bá fẹ́ ra carton, amen, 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 thank you ma. Tẹ́ bá fẹ́ ra carton chicken, ó wà ní Lady K African Store. Tẹ́ bá fẹ́ ra èlùbọ́ iṣu gidi tí kò ṣe mix one, kò sẹ́ni tó máa rè èlùbọ́ lọ́wọ́ Lady K tó máa ní èlùbọ́ Lady K wọ́n ti mix ẹ̀, àbáwọn èlùbọ́ tó máa fi chemicals fi preserve ẹ̀. Bí preserve èlùbọ́ jẹ mi because kò dilẹ̀ pápápá, mo ti tà nǹkan mi tán. Ọjà tí ó yá lọ́ máa preserve kó má bàa bàjẹ́. Èlùbọ́ mi, gbogbo ọjà mi, gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀bù mi, natural ni, kò sí preservation kankan bẹ́ẹ̀. Natural ni mò ń tà títí dórí ẹran fresh meat. Tẹ́ bá ṣí freezer sí, ẹ bá ń bẹ̀, fresh meat ni. So ẹni tí ẹ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó ṣe kíni, tó gbó dáadáa, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà dúdú, kì í ṣe pípọ́n o, dúdú dúdú yẹn gangan ní dìbèdìbè, ó wà ní Lady K African Store. Rice ọ̀fadà, irú tó fine, tó wà pa gidi, ó wà bí. Àwọn ẹja gbígbẹ, Milo, sardine, ẹ̀pà, gbogbo nǹkan ló wà ní Lady K African Store, títí dórí agége bread, ó wà bí. Tẹ́ bá fẹ́ ra obì, ó wà. Ẹ fẹ́ ra orógbó, ó wà. Ẹ fẹ́ ra tare, ó wà. Ẹ fẹ́ ra alum, ó wà. Ẹ fẹ́ ra àdí original àbí oyin original.
Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹja gbígbẹ kò gbẹ́yìn, ẹja tútù, àwọn Titus àti coca fish, gbogbo ẹ̀ ní mo ní ẹja tútù oríṣi mẹ́ta. Oríṣi kẹta yẹn, orúkọ yẹn máa pa mi lórí díẹ̀ díẹ̀ báyìí, but ẹja yẹn náà fine, ó wà pa. But mo ní Titus ọlọ́ràá. Ẹni tó bá fẹ́ ẹja Titus ọlọ́ràá, ẹja bá mi share ètò, ẹjọ má bínú, ẹ bá mi share ètò mi nílé pẹ̀lú program mi mọ́. Code yẹn bá mi pò kò ṣe mí tí mo fi wá bẹ̀rẹ̀ program. So ẹja Titus ọlọ́ràá ó wà, coca fish ó wà. Tẹ bá fẹ́ ra kọ̀ọ̀kan bílẹ̀, ó wà. Ẹ fẹ́ ra ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, ọṣẹ àtúndè, ọṣẹ ìbùkún, ọṣẹ àṣínà, wègúwè èpè dànù, back to sender soap, àwọn ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ iṣẹ́ gidi tó confirm, ó wà ní Lady K African Store. Má torí pé wà nílùú òyìnbó kó lóòní dira, kó lóòní ló nǹkan ṣẹ́gun, kó lóòní protect rẹ̀. Wò ó, àjẹ́ ilé yìí, ojú mẹ́rin mẹ́fà ni wọ́n ní. Àwọn kan tiẹ̀ wá, ojú tó ní gan ju mẹ́rin lọ, ó fẹ́ pé 10. Bó bá sùn, wọ́n mọ̀. Bó bá ṣe kò sí ohun tó ṣe, kó wọnú àjàlẹ̀, wọ́n mọ̀. Kó wọnú elevator, wọ́n mọ̀ pé elevator ló wà. Wọ́n ló máa ṣe kí ni? Ló máa protect ara ẹ̀ ẹ́, ló máa fi ṣe wípé àgbàdo inú gò ó dàwọ̀ mọ́jú fẹ́ dìyẹn, wọ́n á kàn máa wọ̀ ẹ́ ní, kò sí tó máa fi ẹ́ ṣe. Àwọn kan tẹ́lẹ̀ fi dáàbò bora yín wà o. Ó wà fọmọdé, wà fàgbà, wà fọkùnrin, wà fọbìnrin. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Amity downtown, or kẹ́ lọ sórí Google. Tẹ́ bá dórí Google, ẹ ṣeun àbí àṣẹ Èdùmàrè. Tẹ́ bá dórí Google, ẹ type Lady K African Store, Amity ni mo wà. But tẹ́ bá ṣàtidé Google, ẹ kàn type Lady K African Store. Tẹ́ bá ṣe type ẹ báyìí, ó máa gbé store mi wá. But review tẹ́ bá rí, ó kéré sí nǹkan tẹ́ bá bá bí báyìí, nítorí mo gbọ́dọ̀ máa ṣàlàyé fún yín. Gbà tí mo ṣẹ̀ṣẹ̀ ṣí store yẹn ni mo ti ya picture yẹn sí Google. But nísìn, tẹ́yìn kan bá tiẹ̀ sí débẹ̀ látọ̀kan lẹ́tí máa gbé àkíṣe review tẹ́rí lélẹ̀, ó yàtọ̀, ó yàtọ̀ gedegbe. Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀, kó ṣe bímọ ṣe bí Ọlọ́run ni. So body cream ó wà, Peak milk ó wà, noodle milk ó wà, gbogbo nǹkan ló wà ní Lady K African Store, títí lórí hard brush ó wà bíbà. So ẹ wá ra tẹ bá fẹ́ ra aṣọ pẹpẹ, fẹ́ ra Bible, ẹ fẹ́ ra ìwé orin, ẹ fẹ́ ra tùràrí, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. So bó ṣe jẹ́ nìyẹn. Now ẹ jẹ́ kí n play fídíò àwọn ará Nasarawa, kí wá play ẹ̀ fún wa. Ẹ wá wo bí gbogbo wọn ṣe ń sá lọ tọmọtọmọ ẹ nígbà tí wọ́n sá lọ ní Ìlọrin. Hello ìyá, a kú ọdún ẹ̀ní. Hello, ẹ káàsán o. Yes, ẹ̀yin bá mi polówó bẹ́ẹ̀ ni manpower wà, diabetes náà wà. Àlàáfíà nìyá mi. Ẹ wo, mo busy, ṣé ká sọ̀rọ̀ later? Ẹ má worry, ẹ get ẹ, ẹ get ẹ, ẹ get ẹ. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ó dáa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower náà tó máa jẹ́ kẹ́ ẹ pákúrú mọ́, kẹ́ dóbò dáadáa, àwọn tó mọ bó ṣe ń lọ confirm, àwọn ọlọ́ba mi kọ́ sí comment section yẹn. Ó wà ní Lady K African Store. Ah, mo ti dàgbà, mi ò lè dóbò lọ títí mọ́ta lọ sọ bẹ́ẹ̀ fún yín. Ah, lẹ́yìn kẹ́ gbọ́ mọ́mí jìgìjìgì, kí mọ́mí wo pé, ah, irú egungun wo tún lọkùnrin yìí lò ẹ́. Ṣùgbọ́n ẹ̀ lè láwọ ya bọ̀tẹ́ máa lu awọ yẹn, á dẹ̀, á dẹ̀ dáadáa. Gbogbo ilẹ̀ tó tutù yẹn á gbẹ fúrúfúrú. Ah, nígbà tẹ́ wọlé tẹ́ jáde, tẹ́ wọlé tẹ́ jáde, wàláì ó máa gbẹ wá ní wọn tó bẹ tó bẹ sí. Kò sí mọ́bìnrin yẹn ṣe lè sọ pé òun gùdù tó ọ̀gá lòun. Ẹ̀yẹ má worry, ẹjọ́ ta, mo promise yín, ẹ̀yin lẹ́ máa jẹ́wọ́ wọn, wọn lè jẹ́wọ́ yín. So ìyẹn náà wà available. Oògùn diabetes tó confirm dáadáa, ìyẹn náà wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí ó wà. Ẹ̀yin tí a bá fẹ́ mọ àmì làwọn alọ́mọ jẹ́kọ́ mọ̀, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Alọ́mọ, alọ́mọ bitter ó wà bí jẹ́kọ́mọ̀ ẹ̀dẹ̀mọṣẹ́ tó ń lo jẹ́kọ́mọ̀ fún pé jẹ́kọ́mọ̀ náà wọ́n fi kéré wà wá ní gbogbo ẹ̀ ló wà Lady K African Store. Ẹ̀ máa bọ̀. Kúlíkúlí aláta owó ni kò gbẹ́yìn, kúlí aláta tó gbá sí kókóró ó wà, gbogbo nǹkan ló wà bíbà. Tó bó ṣe jáde yẹn náà, ẹ jẹ́ ká wo fídíò àwọn ará òye ẹni bí sábà fi polówó ọjà. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ẹ jẹ́ wo fídíò àwọn ará Nasarawa bí wọ́n ṣe sá lọ lù. Màá kọ́kọ́ fi àwọn tó wà ní studio ní YouTube àti Facebook, màá wá fi wẹ̀yìn ti TikTok later. Ó wù ní. Àwọn ilẹ̀ rí tán lọ yìí o. Ẹ wò èrò, ẹ wò èrò títì, ẹ wọ́n ṣe ń sẹ ogun Boko Haram. Ẹ wò èrò, ọ̀rọ̀ burúkú ló fílẹ̀ yìí o, ọ̀rọ̀ burúkú òun ló fílẹ̀ yìí o. Ọmọ kékeré ẹ jọ torí Ọlọ́run, ìlú ò ti da owó tán. No, ẹ̀yin tẹ́ ń wo fídíò, ẹ jẹ́ sáré fún àwọn tí ṣé ìlú ò ti di ahoro tán? Ẹ má bínú pé mi mọ rí pé ìlú ti da oró. Ẹ owó ni. Àwọn ará Nasarawa nìyẹn. Ẹ wo gbogbo wọn ṣe sá lọ, tó wá fọ ọmọ kíjo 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 lọ ní títì nítorí Boko Haram.
Kí rẹ̀ má bàa ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ Yorùbá náà. Òótọ́, àwọn òbí kankan bí irú àwọn side Kwara State yẹn sì, àwọn náà ti experience the same thing táyọ̀ ó ṣẹlẹ̀ sáwọn Nasarawa, ó ṣẹlẹ̀ sáwọn náà, but ó tó kárí. Bàbá Tinubu, ẹ fún wa ní security, ẹ fún wa ní security nílẹ̀ Yorùbá. Ẹ yọ̀ǹda security fún ẹ, jẹ́ kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má jẹ́ kó dìgbà tí wọ́n bá pa àwọn èèyàn tán lọ́kàn yín máa tún wá gbọgbẹ́, ní ìbànújẹ́ tún wá ṣubú lu ayọ̀ fún yín pé kí ló ń ṣẹlẹ̀ yìí nígbà ìjọba títí yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tètè bá wa release security. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ another video tó tún yẹ kí n show wa, but mo wo time, mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí. Màá máa show wa ní ìyẹn níjọ́ mi ọ̀ kí n padà lọ fi ṣe program sí orí YouTube. Kẹwàá àrà táwọn Boko Haram tí wọ́n dá nínú fídíò yẹn, kẹwàá àrà tí wọ́n dá. Ẹ̀gbọ́n mi, akó ọdún ẹ lẹ́sà. Kẹwàá àrà tí àwọn Boko Haram, kẹwàá wo àrà tí wọ́n dá. Nàìjíríà ti lọ, Nàìjíríà ti ṣe kí ni mo pè ó ti lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Àníri jù bẹ́ẹ̀ lọ ní orí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà, ní ọjọ́ ti tòní. Ní agbára Ọlọ́run, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. So ẹ bá wa gbàgbé, ẹ ṣe ẹ̀gbọ́n mi, ẹ bá wa gbàgbé, ẹ tí bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀ wá sí store mi, 76 Wentworth Street, Amity, downtown. Ẹ gbogbo àdírẹ́sì mi, á gbé location mi, á gbé wá fún yín. Ẹni tí ẹ bá fẹ́, ìbá jẹ́ àwọn jewelries, ìbá jẹ́ oúnjẹ ilẹ̀ wa, ìbá jẹ́ aṣọ ìgbàlódé lóríṣiríṣi, anything tẹ́ bá ti fẹ́ rà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ̀yin tí ẹ bá lè wá, ẹ pè mí, àjọṣe video call. Any country tẹ́ bá wà, màá bá yín send ẹ̀ sí. Ṣẹwárẹ̀ yàrá Amẹ́ríkà, tẹ́ bá ti rajà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping. Ará Amẹ́ríkà nìkan ni o, àwọn tí Amẹ́ríkà nìkan, tí ẹ bá ti lè rajà, anything tẹ́ bá rà, ẹ ní sanwó shipping. Bó jẹ́ àwọn fìlà ní, bó jẹ́ àwọn scarf, bó láwọn scarf náà lóríṣiríṣi, bó láwọn relaxer, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Ẹ ní sanwó shipping. Anything tẹ́ bá ti rà ní Lady K African Store láti ìlú Amẹ́ríkà, ìrọ̀rùn ló bá dé, kò sí pé ìsanwó shipping. Ṣùgbọ́n ìtara àjọ wọn Canada, bíi tẹ bá rajà ní Lady K African Store, ẹ máa sanwó shipping, ṣùgbọ́n owó títí léde, because mo ti ní registration pẹ̀lú àwọn post office, ọmọ àgbẹ̀ wá fún yín. So owó pínpín ní báyìí òun ló bá dé. Any country tẹ bá wà yàtọ̀ sí Amẹ́ríkà, ẹ máa sanwó shipping. Owó chicken chicken money òun ló dẹ̀ bá dé. So gbẹ̀yìn tẹ bá fẹ́ jẹ fùkù, ẹ fẹ́ jẹ ṣàkì, ẹ fẹ́ jẹ pọ̀nmọ́ Ìjẹ̀bú, ẹ fẹ́ jẹ ẹja Titus original, ẹ fẹ́ jẹ ẹran ògúnfe aláwọ̀, ẹ fẹ́ jẹ màálù tó wà òkè, ẹ fẹ́ jẹ full chicken, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ojú òní tí wàá bí ní wáyé tì. Ẹ ṣeun gan o. Ní agbára Ọlọ́run, a tún máa fi ayọ̀, a tún máa fi pàdé. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí channel mi, ẹ subscribe sí gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, ìbá jẹ́ Facebook lẹ ti ń wò mí. Ah, màámi, ó kọjá bẹ́ẹ̀. Kélédùmarè ṣàánú ni o, kélédùmarè ṣàánú ni. Àwọn èèyàn sá kíjokíjo gan o, kíjokíjo gidi ni o. Mọ́tò gan lọ ní fẹ́fẹ́fẹ́ àtọlọ́kadà. Ah, àwọn tó kàn lọ́mọ kọ́ lọ́ má jẹ́ kí ibi kọ́ wà lẹ̀ Yorùbá o. Àwọn tí kinní wọ̀nyí ti bà, ah, àwọn ló lè sọ. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo yín tẹ́ ẹ bá mi rajà. Ojú òní tì yín lágbára Ọlọ́run, á tún máa fi ayọ̀ pàdé o. Ó dàbọ̀. Ẹ̀yin tí TikTok, ṣe ti follow wa?